Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó láti jẹ́bẹ̀ làwa náà ti wà. Tí wọ́n bá wá rí ní tú pé language, èdè wa ó bá àwọn kan jọ díẹ̀, àwa ní bí tá a ti wá nìyẹn. Kán máa wá ibi tí a ti wá ní Middle East, ó wá jẹ́ nǹkan gidi láàrin àwọn ọ̀mọ̀wé wa ní 19th century. Lámúrúdú orí bàbá Odùduwà, gbogbo wọ̀nyẹn, wọ́n kàn pa àmúlùmọ́là gbé ìtàn Middle East wá, wọ́n papọ̀ mọ́ ti Yorùbá ló wà ńbẹ̀. Ṣùgbọ́n àwa tá à ń jókòó tó jẹ́ pé iṣẹ́ tiwa ni ká wádìí ìtàn Yorùbá, a ti gbé yẹn jù sọnù o. Kò sí any serious historian of the Yorùbá nation today tó máa fi máa sọ̀rọ̀ Lámúrúdù kìnìún kan. Kí ni Lámúrúdù? Lámúrúdù is just a Yorùbá rendering of the name Nimrod, orúkọ tó wà nínú Bíbélì, nínú Genesis, tí wọ́n sọ pé òun ni ọkùnrin àkọ́kọ́ ayé tán kóra jọ, tán fẹ́ tó kó àwọn èèyàn jọ, tán fẹ́ wá lọ ṣe Tower of Babel lọ sójú ọ̀run, títí Ọlọ́run fi wá dà wọ́n lédè and so on. That's nǹkan táwọn èèyàn wá gbé wá nìyẹn, tí wọ́n wá translate, tí wọ́n wá pè ní Lámúrúdù. Kò sí nínú culture wa, kò sí nínú tradition wa ká tó máa kàwé àwọn òyìnbó in the 19th century. Kò sí nǹkan tó jẹ́ Lámúrúdù ní culture wa. Kò síbi tẹ́ ẹ lè lọ nílẹ̀ Yorùbá. A sì lè gbọ́ lára àwọn kan tó kàwé díẹ̀díẹ̀ o, wọ́n máa sọ̀rọ̀ Lámúrúdù o, but we historians, àwa ò àwa, you will not find that in any serious historical study anymore. So bọ́lá tí wá wá, àwọn bàbá wa sọ pé ojú ọ̀run ni àwọn èèyàn tó dá wa, tó jẹ́ bàbá wa ìbẹ̀rẹ̀ ayé, ojú ọ̀run ló ti wá and so on. What we know is that man evolved on the African continent. Ibẹ̀ láti yapa kúrò láàárín àwọn all other hominid, àwọn ẹranko mìíràn tó dàbí èèyàn, àwọn gorilla nǹkan kan wọ̀nyẹn and other types tó ti parẹ́ tí ò sí láyé mọ́. Tọ́mọ èèyàn ti yàtọ̀, tó ti wá, tá a ti wá rìn, tá a ti ń sọ̀rọ̀, tá a ń settle, tá a ń ṣe. Áfíríkà ló ti ṣẹlẹ̀ ní gbogbo ayé. Gbogbo ayé gbà yẹn báyìí. Archaeologists, historians, historical linguistic studies and so on, gbogbo wa ti wá gbà báyìí pé Áfíríkà yìí ni. Bó ní Áfíríkà lẹ́mọ èèyàn ti wá dìde gan-an, tó ti kọ́, tí èèyàn ti kọ́kọ́ rìn nílẹ̀ ayé, kò sẹ́ni tó mọ̀. Ní 19th century, àwọn archaeologists sọ pé area kan ní Kenya jáde sí Ethiopia ni wọ́n ń pè bẹ̀ ní Rift Valley. Ibẹ̀ làwọn èèyàn ti kọ́kọ́ fẹsẹ̀ rìn láyé. Pẹ̀lúgbà tó yá, wọ́n tún wá rí evidence, human bone fossils níbòmíràn káàkiri ní Africa, especially ní Morocco, ní South Africa, tí ẹjọ́ orí wọn, orí age àwọn bone fossils tí wọ́n rí bẹ̀ wọ̀nyẹn tó tún wá older ju ti Rift Valley. So ní àwọn archaeologists wá sọ pé, well, we all know that man evolved on the African continent, but where he evolved, We don't know anymore. But àwa kan mìíràn lẹ́yìn yẹn, in the past few years, especially since the beginning of this century, a new science wá wáyé, a new total science. Archaeology máa ń dig ilẹ̀ káàkiri ni. Tọmọdé bá ń ṣoko, tó bá rí nǹkan tó yà lẹ́nu, wọn á pe archaeology kó wá wò ó, ṣé èèyàn ń gbé bíi tẹ́lẹ̀ rí ní nǹkan kan. Bí àwọn archaeologists ṣe ṣe tiwọn nìyẹn. Accidental findings of human bone fossils and man-made artifacts làwọn archaeologists ń wá káàkiri. But there is a science tuntun eléyìí ó yàtọ̀, DNA science, DNA research. Àwọn tó wá ń ṣe DNA research, gbogbo ara ọmọ ènìyàn ní DNA wà. Wọ́n lè gbàlá ní blood ẹ̀ kàn fi find out ní DNA ní what ethnic group do you belong to in the world and you know how gbogbo wa pátápátá. Wọ́n dẹ̀ tí wá dé stage pé wọ́n lè find out the genetic sequence in the development of humanity, the human race. Wọ́n lè ṣe. It's called DNA research. And now eléyìí tí ó wá tó wá shock àwa suggest students I study and study history ni wípé àwọn DNA research, the most powerful research groups tá a mọ̀ láyé, in Harvard, in University of California, in Oxford and so on. Wọ́n wá sọ pé wọ́n discover wípé the oldest human DNA in the world is found among the Yoruba people. Àwa gan tó jẹ́ pé iṣẹ́ wa ni ká máa study, ó shock wa. Mo rántí ijọ́ tí mo lọ fi hàn Ọọ̀ni, the present Ọọ̀ni, pé kábíyèsí, ẹ wo kíni. Àwọn náà wá bẹ̀ sí wá, wọ́n wá túbọ̀ wá more information. Àwọn náà tún wá rí bí kan tó ti sọ pé the first DNA tán find lára àwọn Yorùbá wọn yẹn, ó ní kinní kan tó yàtọ̀ sí the rest of humanity, pé ó dàbí wípé àwọn ará ọ̀run wà lára wa. Kábíyèsí tún pè mí lóru pé bá professor, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ó ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ where we came from.
Ẹ ṣeun gan ni, bàbá.
However, it is becoming generally accepted among scholars all over the world that the Yoruba are among the oldest peoples in the world, the oldest human beings on earth. We may not be the oldest, but we are one of the oldest.
Oldest.
And that lára wa, ìlú tá à ń gbé ní Nàìjíríà yìí, Yorùbá nation, Yorùbá homeland tó lọ sí Benin Republic lọ́kàkiri yẹn, ibi tí Ọlọ́run dá wa sí láti bẹ̀rẹ̀ ayé nìyẹn. Ṣùgbọ́n àwọn mìíràn tí wá ń join wa, wá ń join wa, wá ń join wa. So we are a mixture of many immigrations, people coming from different parts. Àwọn kan wá from the valley of the river Niger, tán wá join wa in about 4,000 BC. That's about 6,000, 7,000 years ago. And the oldest human bone tí àwọn archaeologists rí wú jáde ní anywhere in West Africa was found in a cave ní Àkúrẹ́.
Lákùrẹ́.
Ẹ àwọn ará ìlú yẹn, mo rò pé ìlú yẹn jẹ́ Ìṣàrun or something like that.
Àwọn ará ìlú yẹn pé cave yẹn ní Ihò Eléérú, torí eérú wà bẹ́ẹ̀. Àwọn tó ń gbé bẹ̀ thousands of years ago, eérú wọn tán tán, eérú iná tán dáńjọ́ wọn yẹn ṣì wà bẹ́ẹ̀. Òun náà ṣe ń pè ní Ihò Eléérú. Wọn kì í jẹ́ kọ́mọdé lọ bẹ̀ torí ẹ̀rù bà wọ́n èèyàn. But àwọn archaeologists lọ síbẹ̀, wọ́n dig out, wọ́n ṣe scientific study of the bones. Wọ́n discover pé it's 7,000 years ago. Then wọ́n tún wá rí mìíràn ní Ifẹ̀tẹ̀dó, about the same age. So ó pẹ́ tí àwa Yorùbá ti wà láyé, and a dẹ̀ ní right láti regard her as a chosen people by God, because àwa bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi nǹkan tó jẹ́ pé àwọn ẹlẹ́yà dúdú mìíràn ò fẹ́, wọn ò lè súnmọ́ láti ṣe. Àwa ni the first people in Black Africa tó bẹ̀rẹ̀ sí gbé ìlú, tá a bẹ̀rẹ̀ sí kóra wa jọ káàkiri inú igbó, tá a gbé inú igbó mọ́ from the ninth century AD to now. Àwa na we are one of the most urbanized peoples in the world. Ìgbà táwọn òyìnbó wá sílẹ̀ wa ní 19th century, àwọn kan, àwọn tó rí ẹ̀ lè wá tó ẹ report tí wọ́n tó lágbára jù làwọn tó wá ní 1825 December, led by a British captain, Captain Hugh Clapperton. Ó wá wọnú ilẹ̀ wa láti Badagry, ó wá lọ gba eré àyè wa, wọ́n jáde sí Ọ̀pá Ògùn, jáde sí Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé. Wọ́n ní wọ́n hold audience pẹ̀lú Aláàfin and so on. Ẹ̀ẹ̀kan tá ń sọ ni pé even in Europe, the places, countries tó wà as urbanized as this ó pọ̀. Big town after big town at short distances from one another, roads that join them are in many places as level as the bowling green on both sides of the ọ̀nà, lọ́tún lósì, oko iṣu, oko ọ̀gẹ̀dẹ̀, oko àgbàdo, oko ẹ̀gẹ́, oko èlú, èlú tán fi ṣaró, oko òwú and so on. Ká bẹ́ẹ̀. But who are these people? These people are very industrious people. Pé some ẹ má ní mò ń fòyìnbó díẹ̀ díẹ̀ sí nǹkan tá à ń sọ ni mo fẹ́ kó báyìí kí àwọn èèyàn wa kan gbọ́ kó yé wọn. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ wọ many of their towns, you will be going through an avenue of lovely trees. Tẹ́ ẹ bá wọ̀lú wọn, ìlú wọn are all clean, clean habitations. That's how what it said. Kò sí ìdọ̀tí kankan nílẹ̀ ní any town.
Ẹ ṣe gan ni bàbá, ẹ ṣe àdúpẹ́.
Ẹ bá lọ sí agbo ilé kankan, ẹ rí gbogbo carvings oríṣiríṣi. So we are a different people. We are a chosen people of God. God has given us the capability to live a great civilized life in this world.
Ẹ ṣeun. Ẹ ṣe gan ni bàbá.
Ọ̀rọ̀ Nàìjíríà ló ń fà wá sẹ́yìn, that's all. Ẹ ṣé o.
Ẹ ṣe gan ni, ẹ kóhun látàtàrọ̀ bàbá.
Wọ́n á fi Ládọjà gẹ́gẹ́, wọ́n á fi ṣe agbẹ́tẹ̀rù bàbá bàbá Àbàdàn.
Bàbá bàbá àwọn bàbá Ìbàdàn.
So mo fẹ́ yín ṣe nígbà tí àmì wa kú tẹ́lá yìí nísìn, mo fẹ́ yín ṣe ìyá mi, torí mo bá fẹ́ sìn kan ń gbòòrò ìsìn, ẹ̀yin mo máa ń rẹ̀ lọ, ẹ̀yin náà mo wà mí káàkiri. Àdàjọ wà ní London bíbẹ́ tèmi náà, ẹ lọ sí ìyá gbòó ní London. Owó eyín tó yẹ kó wà nìyẹn. Ẹni tó bá ń wà ní ìyẹn máa ń wà. Gbogbo èèyàn ò lè nífẹ̀ẹ́ yẹn tán. Ọlọ́run bá tó ní wa ó lọ́ta. Nínú Book of Moses, Ọlọ́run ní ó ní ìran mẹ́rin ló ń dá sílé ayé.
Bidex.
Ó ní àwọn ìran àkọ́kọ́, ó ní wọ́n fẹ́ tó wọn Ọlọ́run, ó ló náà fẹ́ tó wọn. Ó láwọn ọ̀ràn ẹ̀kejì, ó lóun Ọlọ́run lòún sọ pé òun náà lọ́ta bẹ́ẹ̀ ní ìwé Moses, Book of Moses. Ó ní màá lọ gbé Book of Moses yẹn, màá fi ẹ̀yìn ẹ̀, màá fi àwọn èèyàn mọ́rò mọ́ nǹkan mọ́rò pé mi ì ní lọ́wọ́ ìgbà mi kò sí sí pé kí n kà á, màá fi ẹ̀yìn ẹ̀ àwọn báyìí pé mo ní lọ́wọ́. So Nínú ìwé Mósè yẹn, ó wá ní pé ìran mẹ́rin ló ń dá sílé ayé.
Ọlọ́run.
Ó ní àwọn ọ̀rẹ́ àkọ́kọ́, wọ́n láwọn ẹ̀ ń fẹ́ tòun Ọlọ́run, ó lóun náà fẹ́ tiwọn. Ìdí ni pé Mósè lọ lọ pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń jiyàn láàrin ara wọn pé wáyé tó jẹ́ Àwọn family Áárónì nìkan ni wọ́n ń ṣe gbogbo nǹkan ṣètò wọn sáà, wọ́n ń gbé ọfà, wọ́n ń ṣe àwọn náà ń ṣáájú nínú ìjọ náà ń ṣe.
Bídèmí Mariam Raji. Fún
Mósè wá ní ìran mẹ́rin lọ́lọ́ sọ fún fóun dá sí wa. Wọ́n láwọn ọ̀rẹ́ àkọ́kọ́ fẹ́ tọ́lọ́run, Ọlọ́run náà fẹ́ tiwọn. Tí mò ń gbọ́, wọ́n láwọn ọ̀rẹ́ kejì, wọ́n láwọn èèyàn fẹ́ tọ́lọ́run, Ọlọ́run náà rẹ̀ fẹ́ tiwọn. Ọlọ́run gan ní sọ bẹ́ẹ̀ o. Ṣẹ̀kọ́ Ọlọ́run náà tó lọ́ta pé àwọn ọ̀rẹ́ kejì yẹn ò fẹ́ tòun Ọlọ́run, òun náà fẹ́ tiwọn, àwọn fẹ́ràn wọn Ọlọ́run. Wọ́n láwọn ọ̀rẹ́ kẹta, ó ní wọ́n fẹ́ òun ṣùgbọ́n wọn fẹ́ wọn. Ó ní wọ́n fẹ́ òun bọ̀ wọn fẹ́ wọn. Ó láwọn ọ̀rẹ́ kẹrin, wọ́n láwọn yẹn ò fẹ́ òun, òun lòún fẹ́ wọn. Òun sọ pé òun ṣe àánú fún àwọn tó wọn ṣe àánú fún. Ó ní wọ́n rà àánú gbà lọ́dọ̀ wọn Ọlọ́run. Èmi sì àánú mo rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Church ni bàbá àtìyá mi ní sí, Christian ni mí. Mi mọ bí ẹ̀ ṣe máa ń tí bá Ọlọ́run, mo dúpẹ́, ó dẹ̀ fẹ́ràn mi. Bọ́lá ọba fẹ́ràn mi, mi lè sí láyé lè nìyí. Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ mú dànù.
Tílẹ̀ ti
Bọ̀ Ọlọ́run fi hàn mí pé àní mo nífẹ̀ẹ́ ẹ̀sẹ̀, màá dẹ̀ tiẹ̀ lẹ́yìn ìdílé ìlérí yẹn.
Bídẹ̀x, ẹ confirm fún wa tẹ́ bá ti rí transaction yẹn.
Inú mi máa ń dùn. Owó kọ́ ni gbogbo nǹkan.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń rí, ẹ máa confirm.
Èló ní 5,000? Ọ̀rá káàdì, ọba ra káàdì, bá fi ṣe ẹ̀ lólẹ̀ kan, owó ti tán.
Bóyá àkáǹtì yóò correct o.
Kì í ṣe pé yẹn ń tọrọ jọlá fún 5,000. Next time tó bá wọn ṣe ń sìn, àtúmọ̀ increase ẹ̀, torí pé mo mọ̀ báwọn ọ̀rẹ́ dá sí láti fún àwọn èèyàn ní nǹkan. Irú ìta tọ́pẹ́ nísìn àti àwọn ìfẹsowápọ̀ yẹn làwọn ṣe.
Ló ń já wálẹ̀.
Ìyàwó mi ṣe tiẹ̀ fún rẹ̀, òun ló ń fẹ́ ṣe give away fún birthday, so ló ń ṣe yẹn. Ọ̀dọ̀ ló ń tún máa ṣe tó birthday bá kú bí ẹ̀wọ̀ díẹ̀, so ìyá yọ ṣe tiẹ̀ ni. So àwọn bùrọ̀ tọ́pẹ́ promise lọ́sẹ̀ tó kọjá, mọ́mì ni wọ́n dẹ̀ mú lè àwọn ìfẹsowápọ̀ yẹn, àwọn ọ̀sọ́ tẹ́lẹ̀. Èmi náà ni wọ́n pè mí pé àwọn ọmọkùnrin máa fẹ́ ṣe give away lálẹ́, àwọn dẹ̀ fẹ́ fún mi ní nǹkan tó
Wọ́n dẹ̀ tó dá sí.
Wọ́n dẹ̀ dá sí, wọ́n dẹ̀ tún ní tí wọ́n fẹ́ ṣe ní àwọn tó dá sí.
Àbẹ́rẹ́ ọlọ́run àwọn ọmọ ríwájú.
So mo mọ̀ pé àwọn ọmọ máa dá sí táwọn fúnra wa ní nǹkan àgàfi ń ṣe ìfẹ́ love síra wa.
Bídẹ̀x, ẹ ṣé gan ni àti rí received 10 sir.
Ọlọ́run tó dà wá pọ̀ kò ní
Wọ́n flag ẹ̀.
Ọlọ́run tó dà wá pọ̀ kò ní fi bínú ẹ̀yà wá bí àmì Ọlọ́run.
Èèyàn tó wà bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kàn flag ẹ̀.
Ọlọ́run ṣe àforíjì fún sister mi, Rukayat Gawat, sister mi yẹn, kọ́lọ́ máa ṣàforíjì fún láyé.
Ìṣọ́ pé
Ọmọ rẹ wá ní.
Yẹn dáadáa, ẹ̀kan ni mo rí, mo wá nífẹ̀ẹ́ nínú ọkàn mi, Ọlọ́run dẹ̀ rí nínú mi.
Ayọ̀mídé Love Ọládọ̀tun, ẹ confirm fún wa jọ.
Torí mo bí pé tọ́lọ́ bá tú mi lẹ̀ tán tí mo fi màá ṣe nǹkan dáadáa fún, ṣùgbọ́n lọ́wọ́ kádàrá pé ẹ̀ka tá a ti ọ̀dọ́ Kazeem ilé tí mo ti rí last, Ọlọ́run bá kádàrá bá ìdámọ́ tó fi kú. Ọlọ́run bá ṣàforíjì fún láyé, wọ́n bá mi dá àwọn ọmọ ẹ̀ sí gbogbo tó yẹ kó dúró ṣe láyé tí ọ̀rá ẹ̀ sí, kọ́lọ́n bá mi ṣe fáwọn ọmọ rẹ̀ sí jù bẹ́ẹ̀ lọ, ọmọ pa àwọn ọmọ rẹ̀ kékeré.
Mo dúpẹ́ Ọmọlára.
So tọ́jọ́ kú ẹ̀dá bá ti pé, èèyàn máa kú ni, ní sítórì kankan. Ọlọ́run jẹ́ mi wá ogun. Tọ́jọ́ kú ẹ̀dá bá ti pé lọ́dọ̀ Ọlọ́run, èèyàn máa kú, kò ní pé kankan. But ó wà lè lọ ikú yẹn, ó lè lọ mọ́ ẹnìkan lẹ́sẹ̀. So ẹni tí ó kú, tọ́lọ́run lọ ikú rẹ̀ mọ́ wa lọ́rùn, kọ́lọ́mọ yòókù sí.
Àmì Jésù, àmì Ọlọ́run.
So gbogbo ẹ̀yin tí ẹni bá ẹ má bínú pé bóyá mo fi ń ṣègbéraga o, ohun tí táwọn yẹn sì mọ̀ràn ń ṣe fún yẹn pé later á sọ di 10,000 10,000.
Kàfáyà Tọ́lá Ìtàn Salam. Ẹ confirm transaction.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tí mo bá ráyè súnmọ́ bíi tí ẹrù mi wà ní Ìbàdàn, ẹ mọ̀ pé màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Díẹ̀ díẹ̀ tí mo bá ráyè súnmọ́ bíi tí ẹrù mi wà, ẹ mọ̀ pé màá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ọwọ́ rẹ ló fi gbẹ̀tọ̀ rẹ.
Àmì Ọlọ́run.
Àmín.
So Ọlọ́run ní bá ti gbogbo yín jẹ́. Ẹ kú fẹ́.
Àmín, àmín.
Ẹ kú fẹ́, ẹ ṣé gan.
Kóhun bàbá wa olóyè Ìgbòho lẹ ti gbọ́ yẹn.
Olórí olóyè Ìgbòho, olórí Adéyẹmọ.
Olóyè Adéyẹmọ.
Àjọkẹ́.
À ń ṣe mẹ́nu ẹ fídíò.
Ìyàwó àti bàbá wo lọ rí bí àti ẹbí bá ti fa ìkara wọn tẹ̀lé. Ìyá náà ní òun fẹ́ ṣe ẹwọ́ kúkúrú fáwọn èèyàn, ìyẹn ń gbà wá. So ọ máa ṣe mí, ọ máa ṣe mí gbígbé mi tí bàbá dé London, bàbá jọ lọ London náà, London ló ti máa ṣe.
Táì táì àbí kí lélẹ̀?
Àwọn ọ̀fẹ́ lọ́dọ̀ wọ́n ló lọ. Mo sọ fún àtìlẹ̀ tó ń fẹ́ lọ sí bẹ́ẹ̀dì lọ́dọ̀, fẹ́ sí bẹ́ẹ̀dì fún mi oníwọ̀n ní nǹkan tó wọ́n mọ̀ tó bẹ́ẹ̀ wọ́n tóbi sí lára wọn fún mi mọ́ ọ̀rọ̀ mi.
Kábíyèsí olúwa mi o.
Àjọṣe tọdún
Ah, mo sọ fún náà.
Àjọṣe bí.
Mo sọ fún náà, mo ní kó tẹ̀lé kápítà fún òun sí fíṣà tó tẹ̀lé.
Ó dẹ̀ nínú pé bàbá yìí mi lọ. Ọba sọ fún mi pé mi fẹ́ lọ. Sí mo ní mi ò lọ́fẹ́ lọ, mo ní mi fẹ́ lọ. Tọ́sára dúdú, tọ́sára dúdú ọ.
Pẹ̀lú nǹkan tí mo wò yẹn, àwọn tó wà bẹ́ẹ̀ ṣe máa tó bí 2,000 plus.
Ẹ Ẹ sọ wẹ́lẹ́ ẹ ọ̀dẹ̀ sọ owó tí màá lọ ní ọlọ́run ọ̀sẹ̀ dọ́là.
Tàbá ti ń rí
Kò dẹ̀ possible kí ẹ̀ máa
Àwọn táwọn ti bẹ́ẹ̀ nìkan, a tún máa ṣe rally ní London.
Àwọn tó wà bẹ́ẹ̀ ṣe máa tó
Ẹ máa
Máa ṣe protest
flag ẹ̀, ẹgbẹ́ ilé náà ti já wálé, wọ́n flag
Ẹ máa tẹ̀ síbẹ̀ sí pé confirm.
Ẹ jọ̀ọ́, ẹ yé flag kìíní yẹ, jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Confirm.
Ẹni bá flag nǹkan tẹ̀mí ń ṣe, Ọlọ́run flag.
Ẹ wọ ọlá ń pé àánú ni bàbá wa ń ṣe fún àwọn ọmọ Yorùbá.
Ẹni bá flag TikTok tèmi ni mò ń sọ̀rọ̀ yìí o, mo bá sọ sínú ayé àṣẹ ni ìnífẹ́ sẹ́pẹ̀ fún yìí o, ẹ má lọ flag kìíní mi ní ayé.
Ẹ káwọn èèyàn rí kan tá à ń fún wọn gbà.
Ẹ bá lọ èrò tí wọ́n rí tí ń wo àwọn tí wọ́n rí yẹn, ó ti sọ́ọ̀kì wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá flag, ẹ bá fún yín ní èpè.
Kí ló dé? Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀.
Ní ìdájọ́ sẹ́pẹ̀ lọ́nà mi sẹ́pẹ̀ fún yín.
Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀.
Ọlọ́run yóò dà fún yín.
Àmín, àmín.
Ọlọ́run, mo mọ̀ pé ẹ̀yin àwọn kan ń bẹ tí wọ́n máa ń bínú mi tán ètì mi. Ọlọ́run bá mi bomi tútù sí yín lọ́kàn.
Àmín.
Gbogbo yẹn náà ò lè nífẹ̀ẹ́ yẹn. Ọlọ́run kẹ́ force mi force mi láwọn yẹn lórí mi. Torí bí kí n kú ní sàwọn yẹn, wọ́n á rí i pé mi kú, inú wa máa ń bí wọn. Bíbélì dẹ̀ ní èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè. Ó ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mú mi lọ sí ọmọ ìjọba, ó fún ó tu ọkàn mi lára, ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo ti rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan.
Ọlá ọ̀fíà salam.
Ọkọ rẹ àti ọ̀pá rẹ ló sì máa tọ́jú ayé mi gbogbo.
Ẹ dúpẹ́ Ẹ ń bèrè mí.
Láíláí.
Bí wọ́n ṣe máa ń ṣe nǹkan yẹn.
Mariam Kẹ́hìndé Lawal.
Láíláí ni.
Kẹ́ bá wa confirm.
So wọ́n lè kólúwa ń bẹ pẹ̀lú mi, inú máa ń bí wọn bí wọ́n sá pa mí. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nísinsìnyí? Tẹ bá pa mí sẹ́ gbàrọ́ kò àbẹ́ ń kú lọ yìí, àbórí ń ta yìí, àbẹ́ gbà tó yọ̀ sí lọ́wọ́ mi bẹ́ẹ̀ kó rí yí, àbẹ́ gbà yà jagun. Kí ni wọ́n múnú inú ẹ̀ kà máa bínú sí mi bẹ́ẹ̀? Kí lè fẹ́ pa mí fún? Ṣé tẹ bá pa mí nìsín, sẹ́ gbà àwọn ìyàwó mi lé ní, àbẹ́ gbà ìyá mi lọ́wọ́ mi? Ẹni tí bá dẹ̀ ń bínú mi nísìn, ó bínú Ọlọ́run ni. Mo ti máa ń sọ fún yín, Sunday lórúkọ mi, èèyàn kì í bínú.
Ọpẹ́yẹmí, ẹ̀yin ló kàn o.
Ẹni tó máa ń jẹ́ Sunday, ọjọ́ ìsinmi. Ẹni tí máa ń bínú sinmi ò ní sinmi tí ó fi jáde láyé.
Ọlọ́run.
Ọ̀fọlọ́mùra.
Àṣírí ẹ̀ nìyẹn.
Ẹni tí máa ń bínú sinmi ò ní sinmi tí ó fi jáde láyé. Nígbà tí wọ́n á bínú tẹ̀ ń bínú tẹ̀ á ta fi pé kí ẹ fẹ́ pa mí fún ẹ torí Ọlọ́run abúlé bàbá ẹ sì pẹ́pẹ́ àbí kílẹ̀ ẹ̀ tó ń ṣe fídíò kéékèèké ó tó nǹkan ẹ̀ tó ń bínú tó ń fàgbé àdẹ́nìkẹ́ ẹni ọmọ ṣe àníkẹ́jà tó mọ̀ ṣe kó lè tu àwọn èèyàn kọ̀ọ̀kan lára. Bẹ́ẹ̀ ni ẹ bá bọ́ tàtẹ́ ní èmi náà fẹ́ fún yẹn 50 ní fídíò ní 5,000, èmi náà yẹn mọ̀ dùn ní ọ̀rẹ́ mọ̀ ní múra ká ẹ̀rẹ̀ ń bínú. Ìyàwó ń ṣe fídíò, ọkọ ń ṣe fídíò, ẹ̀ ń la Orí ń ta yìí, ẹ bọ́ sọ̀rọ̀ ẹ̀ wọ́n ẹ stop sí bẹ́ẹ̀.
Ẹ̀ ń larí mọ́lẹ̀.
Kábíyèsí olúwa mi.
Alfa Dr. Azeez Yusuf.
Ahmed Ọpẹ́yẹmí Gani, ẹ confirm ẹ̀ fún wa, ẹ jọ̀ọ́.
Alfa Dr. Azeez Yusuf.
Mo kí bàbá Abánjí Akíntóyè, bàbá dáadáa. Bàbá dáadáa. Bàbá àgbàlagbà, bàbá mi dáadáa àti bàbá mi Olúgbọ́n. Mi ò ní sọ̀rọ̀ nǹkan sí nǹkan tí mo lè mọ sí láyé tí mo lè gbàgbé bàbá Olúgbọ́n. Bí mo ń jà Ọlọ́run nínú mi kò máa rántí bàbá yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá yẹn dúró tì mí.
Kábíyèsí Ọlọ́run.
Bí mo ń jà gbé, máa rántí bàbá yẹn.
803.
Bẹ́ẹ̀ ni Kọ́ni Adébọ́lá, àwọn èèyàn nìyẹn. Kọ́ni Adébọ́lá, èèyàn ní máa yẹn. Kọ́ni Adébọ́lá, èèyàn ní, èèyàn ní o, èèyàn tó yẹ pé tó bá sọ̀rọ̀ fún ọ, yóò tó lè mọ́ dárúkọ òun. Ẹ mọ̀ àwọn èèyàn báyẹn.
Àwọn pọ̀.
Ẹ Kọ́ni Adébọ́lá, tó bá sọ̀rọ̀ fún ọ, yóò ní mọ́ jẹ́ nìkan kan gbọ́.
Wọn wọ́pọ̀.
Àwọn èèyàn nìyẹn. Àwọn tẹ́mi tí wọ́n lè sọ nǹkan tó ní kí n dúró tí màá dúró tán lẹ́yìn wọn. Number one, Olúgbọ́n. Kò sí tólúgbọ́n ní kí tólúgbọ́n bá ní kí wọ́n tó lẹ́nu àmọ́ lọ ni bàbá mi dáadáa ni Kọ́ni Adébọ́lá. Ìgbà tí mo fẹ́ lọ gbé mọ̀ mi ní Ṣakí jọ yẹn, kọ́nà ti wà ní Ṣakí ń bi bẹ̀rẹ̀ akáàdì mọ̀ mi kémi kan ti débẹ̀. Kọ́nà ti wà ní àwọn 6 dájú tó ti kọ́ àwọn sọ́jà lẹ́bẹ̀, àwọn generals dúró, wọ́n dúró tán, tán ò wọ́sọ rárá ní òkú ya mi.
Wọ́n
Àwọn yẹn nìyẹn, wọ́n sojú, wọ́n tún sẹ́ ìyá mi. Ìgbà tí mo wà nú ẹ̀wọ̀n ọbẹ̀ náà, àwọn eléyìí tó lọ kí mọ̀ mi lé Kọ́nà Adébọ́lá yẹn, wọ́n máa lọlé wa lọ fún mọ̀ mi nìkan, á tún fẹ̀dá ránṣẹ́ sí ìyá mi. Á ní mọ̀mọ́ ẹ̀wọ̀n ronú, ọmọ yẹn máa dé báyìí láyọ̀. Bàbá kọ́lọ̀ wọn kádàrà èmi kọ́ lọ lọ́run.
Yusuf Azeez. Alfa Azeez Yusuf.
Ọlọ́run ló lẹ̀mí mi, ló sì lẹ̀mí ìyá mi.
Ẹ confirm transaction.
Ọgbà kí tó dé ó ti bẹ́ẹ̀, ó gbẹ̀mí ìyá mi kí tó dé. Àwọn kan ní ronú ìyá mi lọ, Lọ́wọ́ ìrònú mi lọ́pàá yá mi, èmi ní òjìyàn ìrònú mi kì í ṣe pé fi bú mi.
Àjàdí Bàṣí Ọlábísí, ẹ̀yìn ló kàn báyìí o.
Ìrònú mi lọ́pàá yá
Ẹ má bá a confirm ẹ jọ̀ọ́.
Ó dẹ̀ sọ fún mi yí pé wọ́n lọ fi ẹjọ́ ìjọba Nàìjíríà sùn Ọlọ́run, ó sì fi sọ Ọlọ́run rẹ̀ fi mí lẹ́jọ́ kẹta. Ó dẹ̀ fi mí lẹ́jọ́ kẹta, ó kú tán, fi mí lẹ́jọ́ kẹta pé kí n mọ lọ àbẹ́ ìrọ̀ lọ àwọn sọ wọn àwọn àrò lọ́pàá yẹ Ọlọ́run nínú mi pé mi pa nígbà tí bẹ láì mo sìn dábàgbà mi ká, ó sì fẹ̀mí ẹlẹ́ fún mi ní fi lómìnira. Ó ní tó máa ń bẹ láì tí mi lómìnira.
AK Bright, wọ́n ti ṣòwò fún yín náà.
Ìyá mi ní tó ń bá ń bẹ láyé.
Kí ló dé tẹ̀ tún two account send?
Ní inú ìnira, ó ní ilé ayé kí ló ń gbé, ó ní òun kúkú kúkú lómìnira.
Abiyamọ ni.
Ẹbẹ́ iná lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn abiyamọ nìyẹn.
Ó dẹ̀ sọ fún ìyá jagun pé ọmọ mi bẹ́ẹ̀ nù nira, òun bẹ́ẹ̀ lé ayé, kí ló ń ṣe bẹ́ẹ̀?
Àwọn abiyamọ ni.
Àsọ ń plan bó ṣe fẹ́ kú tí ó fi gbà mí lẹ̀. Ó sọ fún everybody tó bá lọ bá yóò ní òun bẹ́ẹ̀ nù nira, òun sì ń bẹ́ẹ̀ lé ayé, òkè ayé kí lòun lò.
Kábíyèsí Elédùmarè.
Ó sì pè mí ní, ó pè mí lẹ́yìn àjọ rẹ̀ ní asọ̀rọ̀, èmi àti Jámínà làjọ jókòó. Mo tún sọ pé ẹ mọ̀ lọ́dọ̀ àwọn pásítọ̀ yẹn, ẹ mọ̀ sí, ó sì kú jọ kejì, wọ́n dẹ̀ fi mí lẹ́yìn kẹta.
Mo wà ń bẹ̀.
Mo ní ẹ mọ̀ jẹ́ káwọn pásítọ̀ yẹn mọ̀ tún rí nẹ́sí wọ́n fún ní bp ìfúnpá yẹn kàn ga mọ́ mi. Ó ní àdìsá inú mi mọ́ ń dùn sí pé mọ́ mi mọ́ mi. Mo ní mọ ẹgbẹ́ wà láyé ní ẹ̀sẹ̀ mọ̀ pa ẹ̀ rẹ̀ àní òkú lè yé wa. Bàtọ́ dẹ̀ di jọ́ kẹta tí yà mí kú, Talon, president Talon kan lọ gbé mi wá, ó dẹ̀ fi mí lẹ̀, ó ní kí n máa lọ. Ẹ̀rọ lọ́wọ́.
Bó ṣe rí nìyẹn.
Pẹ̀lú àpọ́nlé.
Ó tẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì rí náà ká mọ́ wá sọ̀kú ìyá yẹn nìkan. Àwọn èso Ọlọ́run wọ́n ní kí àfi tí ń bá múra bí ẹlẹ́yà.
Àfáà Azeez Yusuf.
Ìyá mi ló bí mi, bàbá mi ló bí mi, màá sòkú ìyá mi.
Àdúpẹ́. Àdúpẹ́ ti confirm fún wa.
Sòkú ìyá mi. Àlùbáríkà àwọn tọ́lọ̀ ń pèlè lọ àṣẹ Ọlọ́run ni. Ìyá mi ló bí mi, mo dẹ̀ máa lọ sòkú ẹ̀.
Ọmọ Yorùbá sì ni.
Mo dẹ̀ kọ́là.
Ó tún kọ́ àbẹ́rẹ́.
Ìyá méjì ò kí bí yẹn. Ìyá mi àti bàbá mi lọ́lọ́run mi àkọ́kọ́ tí mo kọ́ mọ́ gbà mọ́ délé ayé. Àwọn náà fi ọ̀nà Ọlọ́run hàn mí. Ìgbà tí mo délé ayé, mo ti dọ́lọ́run.
Wọ́n ti tẹ̀ fún yín o, ẹ lọ wo àkáǹtì yín.
Ìyá mi ló wá sọ pé ilé ayé tí mo wá, àwọn náà tún ní ẹnìkan táwọn gbé fúngbà táwọn débẹ̀ lẹ́nu yẹn ń jẹ́ kí n gbà fún mo wá ṣẹ̀ṣẹ̀ gbà fọlọ́run. Àwọn Ọlọ́run àkọ́kọ́ ọwọ́ kú ẹni mọ́tò bí òkú rẹ̀. Bàbá mi náà kú mi sí mbẹ̀, mi ń lọ bẹ̀. Ìyá mi kú, ó tún wá sọ pé kàn mí pé ẹ sọ fún wọn lè pé tó ń bá kú o, bí wọ́n ṣe gbé òkú àti òun káàkiri gbòòrò ní kí Sunday gbé òkú òun káàkiri gbogbo Ìgbòho, kí gbogbo Ìgbòho mọ̀ kó sí òun wà ní mọ̀ wá. Mo ti fẹ̀mí mi lẹ́yìn ẹgbẹ́ bẹ́ẹ̀ bá pa mí ní ẹ̀ máa tó kú ìyá mi. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ àwọn kan ní ìjọba fún lọ́jọ́ 3, ìjọba ò fún mi ní amnesty ní wá tó kú ìyá mi. Ọlọ́run tó ní mí tó lẹ̀mí mi lọ́dọ̀ òun ló fún mi ní amnesty lọ sí kú ìyá mi.
Natural
Bẹ́ẹ̀ni, bó ṣe rí.
Àtọ́lá Ọlọ́run, àtọ́lá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ wà lórí íńtánẹ́ẹ̀tì wọ̀nyí, àtàwọn ìyá mi mọ̀ ń sún bẹ̀, wọ́n yà pa gbogbo wa pẹ̀lú ẹ̀yìn.
Ọlọ́run.
Inú mi dẹ̀ dùn pé tó bàbá Tinubu náà wò pé Yorùbá sì lọmọ yìí láwa pa ni ẹjẹ́ fílẹ̀ kó tó kú yẹ kó bá tiẹ̀ lọ.
Abíọ́dún Fọlọ́runṣọ́.
A sì bá dé àlàáfíà.
Bàbá sì bàbá gbójú ẹ̀gbẹ́.
Sàkáríyà ọ̀sẹ̀kí náà.
Ó tẹ̀ jẹ́ káwọn kan lọ́rùn rojọ́ fún bàbá pé ẹjẹ́ pa jẹ́ mu. Bàbá Tinubu ò tiẹ̀ dáhùn tiẹ̀. Bàbá kẹ́ gbójú ẹ̀gbẹ́ ni ẹjẹ́ tó kú yẹ kó bá tiẹ̀ lọ. Olúgbọ́n ni mò ń sómi òkú ya rẹ̀. Kọ́ni Adébọ́lá ni mò ń sómi òkú ya rẹ̀. Jẹ́nẹ́rọ́lá Bánjí ni mò ń sùn bẹ̀. Àwọn èèyàn nìyẹn. General Banji ni mò ń ó dẹ̀ dúró tì mí. Ó lẹ́ni tó bá fẹ́ mú ẹ, ó ní staffing sójà lòun, òwe dẹ̀ sí olókùn kékeré nu sọ́jà general àwọn, wọ́n mú ẹ pẹ̀lú àwọn ni.
Kábíyèsí Elédùmarè.
Mo fọlọ́n tó ní mi búra, ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn mọ̀ nìyẹn pé wọ́n máa mú ẹ mọ́ àwọn ni. Mo ní ẹ ló sà.
Kẹ máa confirm ẹ̀ fún wa jọ.
Ládọjà, ẹ ló sà Ládọjà ní àmì kí ló ń bẹ̀rù lọ́sọ̀kú yẹ.
Àbí o.
Ó ní Yorùbá Tinubu náà kó mú ẹ kí gbogbo ayé òyì àwọn èèyàn ní bí ìmọ̀ ẹ̀gbẹ́ kí ló ṣe fún ọ dẹ̀ láàrin gbogbo ẹgbẹ́
Adẹ̀ṣe ó láre.
Kábíyèsí
tẹ̀lé bí wàá sọ̀kú yá mi, tẹ́ bá sọ̀kú yá mi, Ọlọ́run bá tó ní mí tó lẹ̀mí mi kò ní jẹ́ kú kékeré.
Àmín, àmín.
Ọmọdé yọ̀rọ̀ gbẹ̀yìn àgbàlagbà tẹ̀lé àmọ́ ẹ̀yin tẹ́jọ́ mọ́lẹ̀ ẹ̀dẹ́ kú báyìí ẹ̀gbìn lẹ́nu ẹ̀yin náà gbẹ̀yìn ẹgbẹ̀yìn àwọn tó bí.
Àmín.
Ìwọ náà ó sì pẹ́ pẹ́pẹ́pẹ́.
Àmì mọ̀ mi.
Àwọn ọmọ máa ń sọ wọ́n máa ń pẹ́ láládìkún ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n kú kékeré lé wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ro kú sí mi ẹ̀gàn ara yín mọ̀ torí ikú kékeré lé wa o.
Wọ́n ń kú lọ ni.
Ẹ ṣé, mo dúpẹ́ yìí olólùfẹ́ mi. Eléyìí tá a bá máa ṣe ń sìn ìyẹn ó máa jẹ́ bóyá bíi 10,000 10,000. Ẹ jẹ́ ká mọ̀ sí five five lọ díẹ̀, ká mọ̀ fẹ́ra káàdì láàrin ara wa.
Ọlọ́run sì bà sí.
Àmì mọ́ mi.
Mi lọ lásán iná
Àwọn aláàánú tó dìde. Tí wọ́n tún mọ gbórúkọ rẹ̀ ga.
Àmì mọ́ mi.
Orúkọ rẹ̀ ó tún mọ lọ́mọ ní ìsinmi.
Àmín.
Fún ilẹ̀ gan-an kúdà.
A ní ìkárí wà.
Lọ́lá No. Ẹ̀rọ.
Ẹ̀yin tèmi ní Zenith, Ìlú Jámánì, ìlú olóyin, ìlú alálùbáríkà.
AK Bright.
Nígbà Nàìjíríà kọ̀ mí, Ọlọ́run mi gbà mí, Jámánì tẹ́wọ́ gbà mí, wọ́n lè fún mi pálí Jámánì, wọ́n ní mo já ìlú agbóhùn wù mí ẹ Ọlọ́run.
Àjàre ti lọ.
Ìgbà tí Nàìjíríà láwọn kọ̀ mí, ẹ báwọn fẹ́ rí mi mọ́ àbí káwọn gbẹ̀mí mi, Ọlọ́run ní ẹ̀ tó bẹ́ẹ̀.
Ó tún mú yín lọ sílẹ̀ olóyìn.
Bẹ̀rẹ̀ tẹ́wọ́ gbà mí. Wọ́n kọ́kọ́ fi mí ẹ̀wọ̀n o.
Kábíyèsí Elédùmarè.
Nígbà wọ́n tẹ́wọ́ gbà mí, wọ́n á tì mí sí Jámánì, Jámánì wá gbà mí pátápátá. Ọlọ́run tẹ́lẹ̀ dè mí Jámánì. Jámánì gbé pálí lé mi lọ́wọ́. Kí ṣe máa díkò tó bá wí lójúmọ́ lè lọ mú pálí mi jáde o. Jámánì gbé pálí Jámánì lé mi lọ́wọ́, gbà pálí rẹ̀.
Ojú omi Fáàmù kìíní
Wọ́n ja ewúra.
Táwa ti fojú rí.
Ẹ wọ́n làwọn fẹ́ rí Nàìjíríà rí.
Àwa fẹ́ ọ.
Ó wá di òkúta tọ́pọ̀ ló pọ̀ síbẹ̀.
Wọ́n kò lọ London, lọ káàkiri.
Ó wá di pàtàkì.
Kábíyèsí Elédùmarè.
Àtúndé Ghana, wọ́n tún tọwọ́ gbẹ̀ wá.
Ọlọ́run.
Germany, wọ́n lọ sí bẹ́ẹ̀dẹ̀ fún brọ́dà mi.
Alhaji Di Olúmẹ̀gbọ́n.
Alhaji Olúmẹ̀gbọ́n, wọ́n tẹ́ mi sí rẹpẹtẹ, wọ́n tún ṣe wá lálejò pẹ̀lú àwọn Àgbà físà wọbẹ̀, wọ́n tọ́jú wa.
Ọlọ́run ó pọ̀ jù.
Ọlọ́run jẹ́ kí ẹ̀mí Olúmẹ̀gbọ́n gùn dáadáa.
Àmín.
Alhaji dáadáa ìyẹn rí ni. Olúmẹ̀gbọ́n ìyẹn dáadáa, ìyẹn dáadáa ní ẹ̀gbọ́n yẹn.
Abẹ́fẹ́ ọlá.
Ìyẹn dáadáa ni.
Ètò náà.
Àwọn èèyàn nìyẹn. Àwọn èèyàn nìyẹn o.
Kábíyèsí Olúwa mi o.
Àwọn èèyàn dáadáa nìyẹn. Wàlá. Ọlọ́run. Ológun lolúwa yóò fi dà. Tẹ bá pẹ́ dé London, wọ́n jà yín lẹ́gba.
Ó tẹ̀ ti sọ fún bàbá
Yúdà ológun lolúwa, tẹ bá pẹ́ dé London, ó tún tó sọ ológun lolúwa, tẹ bá pẹ́ dé London, ọlọ́pàá London láì mú yín.
Ó ti sọ fún bàbá lẹ́nu pé á pàdé lọ́nà. Ó sọ bẹ́ẹ̀ fún bàbá lẹ́nu wà lọ́dọ̀ bàbá.
Abẹ́fẹ́ ọlá, ẹ fàkáǹtì bí ẹ fi báǹkì sí báyìí.
Ṣé òkè olúwa mi náà kù?
Ìyá Ìgbòho pé bàbá Ìgbòho. Ẹ má bínú, ìyá Ìgbòho ló pè mí.
Kábíyèsí Olúwa mi.
Màálù DOC Ogun State.
Màmá àwọn ọmọ Yorùbá ní ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ní ìwé sọ̀rọ̀.
Kí àwa sọ̀rọ̀.
Wọ́n máa ti kí yín látàárọ̀. Ẹ kú déédéé ìwòyí o.
Wọ́n náà ò lè bínú sí pé ẹ kí àwọn. Pé kẹ́ kí àwọn.
Wọ́n fi kí wọn ó dà náà. Ẹ kú déédéé ìwòyí o. Ẹ máa dúpẹ́, ṣé ẹ ń gbádùn ọmọ mi látẹ̀kan?
Gidi gan.
À, a dúpẹ́ fọ́lọ́run o. Gbogbo yín pátápátá, gbogbo yín náà lẹ́dàgbà o.
Àmín.
Ìwọ̀nba díẹ̀ díẹ̀ tá à ń ṣe yìí, tó bá tún dẹ̀ mí yóò tún jù báyìí lọ. Ẹ sábà máa ṣàdúrà fún Ọlọ́run ọba kó jẹ́ ogun lẹ́mìí lágbára Ọlọ́run. Gbogbo yín pátápátá, mo kí gbogbo ẹ̀yin jagunjagun wa, Ọlọ́run bá mi Ẹ ní ṣìrìn, ẹ ní ràìrà, ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Káàkiri ilẹ̀ Yorùbá. Àṣẹ. Àṣẹ wà.
Gbogbo ẹ̀ tẹ́ jẹ́ lùtì wa, ẹ dàgbà, ẹ dògbò.
Àṣẹ wà.
Lágbára Ọlọ́run, àní fi ń ṣàwátì.
Àwíṣẹ.
Ọ̀gá ta fi ń kàn yín kò ní tú.
Àwíṣẹ.
Kò ní jábọ́, ẹ̀ ní jábọ́ lẹ́yìn wa láṣẹ Èdùmàrè.
Ògbó atọ́.
Nǹkan ṣe ń lọ tẹ̀ ń bọ̀, Ọlọ́run bá fi ṣe ẹ̀ṣọ́ yín.
Àṣẹ wà.
Lágbára Ọlọ́run. Ọwọ́ aráyè ò ní ká yín o, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín. Ẹ̀yin lẹ́ máa jẹ wọ́n mọ̀ nírí yín jẹ o. Wọn nífẹ̀ẹ́.
Ayọ̀mídé King.
419.
Abẹ́fẹ́ ọlá, àkáǹtì yìí ò lọ o, ẹ fi orúkọ báǹkì síbẹ̀.
Láti tí nìyẹn.
So
Wọ́n bá ń ṣàdúrà fún ìyá mi, gbogbo àwọn olólùfẹ́ mi.
Ẹ̀yin ni yóò
Wọ́n bá ń ṣàdúrà fún àwọn tí ò fẹ́ràn mi, tó jẹ́ pé Ọlọ́run fagídí pọ̀ sí mi lọ́wọ́. Ẹ ṣàdúrà fún àwọn náà, Ọlọ́run bá rọ̀ wọ́n nú.
Ọlọ́run fún yín lómi sùúrù mu.
Gbogbo ẹ̀ olólùfẹ́ mi pátápátá, Ọlọ́run bá tó láyé tó lọ́run.
Mubarak Kazeem.
Ẹ̀ẹ́dẹ̀ pẹ̀ fún mi, á pẹ̀ fúnra wa láṣẹ Ọlọ́run. Ìfẹ́lẹ́ ní èló ní 5,000, owó tó kéré ni, owó tí ò bọ̀rọ̀ àgàgà bọ̀. Ìfẹ́lẹ́ nílẹ̀ fún wa rí mi mọ èmi tí mo ṣe yẹn fún yín, ẹ nígbàgbọ́ nú ọkàn mi pé màá ṣe ohun tó jù bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Màá ṣe ohun tó ju 5,000 yẹn lọ, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Tọ́pẹ́ Mubarak Kazeem.
Ọlọ́ba tí bá délé padà ń sì tí mo jókòó padà sínú ilé mi ń bàdàn, àbà àbà.
Gbogbo alájọdélẹ̀ lérí.
Ọlọ́run àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jọ̀ọ́, Azeez Kayọ̀mídé sá.
Èèyàn mélòó kù tó ti ṣe fún? Ó ti ṣe fún.
Mo ṣe ń tẹ̀ lọ ní sá.
Ok, èèyàn mélòó ti tẹ̀ fún? Ọ̀gá ń tẹ̀ lọ́jọ́ ẹni.
Ó ní iye tí a máa ṣe ń bẹ̀, so tó bá ti dé iye yẹn, màá mọ̀ kó ti pé.
Mr. Tọ́pẹ́ láti Canada. Bàbá tì gbogbo Wema Bank kò sọ́mọ náà.
Ọlọ́run.
Ẹ̀yà tó ń ra kẹtùmọ̀ sí iṣẹ́ báńkì náà nìkan ṣe ní Canada yẹn o, tí n bá dé Canada mo ń bọ̀.
Olúwa ṣeun.
Because ìgbà tẹ́ ń sẹ́ ní Wema Bank bẹ́ẹ̀ ṣe mọ́ ń lawọ́ tẹ́ mọ́ ń ya ara náà tó ń ṣe yẹn o. Ọlọ́run ìjọba bàjẹ́ fún Tọ́pẹ́, tọmọtọmọ ẹni dààmú ẹni
811.
Ẹ̀yin fi Olúwa sọ wá pọ̀ náà mo kí.
811.
Ẹ̀yin.
Tá a bá ti ṣe fún ẹ, má wulẹ̀.
45 45.
Àwọn tó ń ṣe wọn kò ní. À ń rí pé ẹ ti ṣe, ẹ ti gba kí ló dé tẹ́ fẹ́ jẹ méjì àti lábàládé?
Ẹ má jẹ méjì lábàládé. Ẹ jẹ́ káwọn míì náà jọ láàrẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ káwọn ẹlòmíì náà jọ láàrẹ̀ o.
Ẹ sometimes ìyẹn lè jẹ bí 10 gan ní àbá Àlàdé tí Àlàdé bá gbọ́ra ẹ̀.
Àlàdé bá là á lẹ̀.
Àlàdé ni kọ́kọ́ gbọ́ra ẹ̀.
Kò dẹ̀ sálàdé ń bí.
Àlàdé bá gbọ́ra ẹ̀, èyí lè jẹ 10 tẹ́tẹ́ ni o lọ́ọ̀kì ni.
Ah, no.
Bálàdé bá lọ sùn.
Kò sára àdé Àlàdé ò sì lè
Àlàdé fọ̀ ni ẹ.
Àlàdé ò lè sún o. Máa ló lè wá bí àti àtọmọ mi kejì sọ̀rọ̀.
Franzoso. Franzoso. Èyí agbọ́mọlà.
Adékọ́lá Deborah, tẹ bá ti rí, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti rí o. Àwọn èèyàn.
Idris Olúwaṣeun Bákàrè, ẹ confirm fún apẹtìrì ẹjọ́ abẹ́yìn ni àṣàkọ à ń bẹ̀yìn ní báyìí o.
Èyí jẹ́ fi mọ́tò.
Kò sọ́mọ náà wọ́n náà wọ́n rí àwọn rí nọ́mà nọ́mà. Ẹ jọ Tẹ bá ti ń rí, ẹ jẹ́ ká máa mọ̀.
Deborah.
Ẹjọ́ abẹ́yìn ní àṣàkọ o. Kò dáa ká máa tẹ owó kí a tún máa bẹ̀yìn fún confirmation o. Ẹ jọ, ẹ má fún wọn ní ọ̀rọ̀ sọ. 70 mo máa ṣe ń sìn, máa ṣe ń sìn máa 32 32. 76 7.
Àwọn èèyàn kan wà tó jẹ́ pé nǹkan tí wọ́n ń wẹ̀ ó lágbára gbà wọ́n.
Tó yẹ pé àwọn nìkan lẹ́kọ̀ọ́ rí comment wọn, wàhálà kò sí wọn bẹ́ẹ̀ gbọ́n. Mo ti ignore account ẹlòmíì tó 12 times.
Ó ṣàfẹ́ máa
Kí ló lójú?
Kódà ti gbẹyọ kan. Àwọn tí ẹ kèmí tí ẹ fi wọ́n ṣe beneficiary ni, so tí bá fẹ́ tẹ̀ mí á sáré gbàrà, kò sọ̀rọ̀ ń bẹ̀ torí àwọn OPay account yẹn máa ń jọra wọn gan.
Ẹ̀kan ó jẹ́ kẹlòmínà gbà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe kó wà nìyẹn.
Ah, Adékọ́lá Deborah o.
81658. 8 1 6 5 8.
Olóòtú tí ò ní o. Bóyá tẹ bá ní àkáǹtì.
Mistake ti wà ní àkáǹtì tí wọ́n type nìyẹn.
Ẹni tí olóògùn á lọ́rọ̀ lọ́rùn.
58. Kábíyèsí olúwa mi o.
Ẹni tí olóògùn
Máa ṣe ìsinsìn máa ṣe.
Ẹni tí kì í ṣe èpè a máa Ẹni tí yóò làbòsí á lò ní mímọ́.
Fún ta ni?
Àbòsí oléèrè ó ń ba ayé jẹ́ ni. Àbòsí yìí ni ní wá sí àìdá ni. Alábòsí ò fẹ́ mọ ọmọ ìyá ẹni ni. Ó lè ṣàbòsí òbí rẹ̀ nítorí wípé ó lè yọ nídìí àbòsí ṣíṣe.
Mubarak Kazeem.
Àbòsí ẹ̀dá bá pọ̀ á dì lára.
A ti ṣe fún ẹ̀ náà.
Onírẹ̀lẹ̀ tó dá o kò dunnú sí o. Bẹ́nìkan fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀ yóò máa wọ̀nà pé kí wọ́n lè túká.
Kó yẹ mọ́ abẹ́ màmá.
Á ní kàkà pé kú máa jẹ sèse ara mi o.
Ìtura Ọláyínká Òbí.
Ni yóò padà Alábòsí tẹ̀lé yẹn ò kò ráyé wá o.
Máa ṣe ń sìn yẹn kẹ́kẹ́ lè successful.
Àfi tó bá lè dẹ́kun àbòsí ṣíṣe. Torẹ́ni tí yóò làbòsí á lò ó mímọ́.
Alábòsí àgbà.
Oríyọmí yẹn ọmọ mi ó ní ọjà láyé àná àná tán ni ẹ̀dá òde náà lè ayé tán. Ó sì wá múlẹ̀ ayé kòkó tiwa tẹ̀sán lóye ẹ̀kọ́ ẹ̀dá oní ipò ayé àpàdà wá tán.
Ẹ̀dá
Alábòsí alówó.
Ìtura Ọláyínká.
Ẹ wo bó ṣe sọ ọpọlọ kalẹ̀ mẹ́ Òṣùpá ló tè ní ẹ, Saheed ló tè ní ẹ, ọmọ ẹ kọrin Oríyọmí.
Ẹ̀jẹ̀ lè tó wá sí
Bàbá ṣe tó máa ṣàlàyé.
Exactly, Kẹ́hìndé ọmọ dáadáa ni ó láìkí mi gán, èmi náà wà láìkí kò sórí rẹ̀ tí mi mọ̀. Oríyọmí ẹ̀ ó láìkí ẹ̀ gan. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ lórí ọjà láyé àná àná tán ni ẹ̀dá òde náà lè ayé tán. Ó sì wá múlẹ̀ ayé kòkó tiwa tẹ̀sí lórí ẹ̀dá
Màmí tiwa Ìtura Ọláyínká.
Oríyọmí mo wáyé náà ló tí mo ní ti tàn ayé mi wọ́n kí mi tán èmi ìsẹ́ni táwọn lè tàn wọ́n lókìkí mi tún sì máa tàn bí mo ṣe rò wípé á tàn yàrá bí kò kí wọ́n bó ṣe ń tàn láyé dákun má jẹ́ tán sinmi lọ́jà táwọn ayé máa náà lánàá nátán kí n má ṣe tán ọjà láyé àná nátán ọwọ́ ẹ ká.
Ń compose.
Ọpọlọ ni.
Bí òṣùpá ni.
Ọpọlọ ni.
Bí òṣùpá ni ó ń kọrin gan, mo láìpẹ́ gan Oríyọmí.
Mọ̀rúfù Ọláìtàn, ẹ̀ confirm ẹ̀ fún wa o.
Bí ó ṣe tètè.
Bàbá mi.
Ọ̀gá kan ọmọọṣẹ́ 1 million, ọmọọṣẹ́ unlimited, unlimited boss Táíwò Táyọ̀. Bàbá wa olóyè Sunday padà ẹ àníkẹ́ ṣí ẹ̀ kìíní ṣe rí o.
Òun kò mú wọn bẹ́ẹ̀ ni lọ́ máa monitor lórí fóònù ẹ̀.
Ẹ lọ sùn, àlọ́ jókòó.
AK Bright, but wọ́n ti ṣe, wọ́n ti tẹ́wọ́ fún ilé nǹkan.
Máa fi inú ẹ̀gbá kọ̀ àbórí ẹ̀
Kódà o.
Funnest part ni pé gbogbo àwọn tá à ń tẹ́wó fún, Opay ni wọ́n ń lò.
Wọ́n fẹ́ jẹ méjì lọ́ba àlàyé.
Ó pè ní.
Ẹ̀mí ìrírú ẹ̀rí.
Orúkọ rẹ̀, orúkọ rẹ̀.
Tiẹ̀ sí báńkì, kò sí GTB, kò sí kankan.
AK Bright, ẹ confirm tó bá ti wọlé o.
Gbé different different account.
Èyí Mubarak Kazeem, ó ti gbà lẹ́ẹ̀kan.
Credit account ẹ̀, Credit account ẹ̀ lọ́nà dúpẹ́ o.
Tó bá ní nọ́mbà mi.
Àjọkẹ́ Alágbo.
Wọ́n lè send ẹ̀, wọ́n máa fún mi.
Sanusi Adéjọkẹ́, Opay, ẹ̀yìn ló kàn, 9164. 146012.
Tẹ́mi bá wo kíní yìí, méjì ni màá máa gbà.
Méjì.
My two phone ni màá fi.
Má sọ kí má lọ
Ọ̀dà. Bàbá wa olóyè Sunday Igboho máa padà dé sí. Ẹ máa drop account number yín, we are crediting massively. Ẹ má gbàgbé, ó ń ṣẹlẹ̀ live and direct lórí olórí Adéyẹmọ Ìgbòho, live and direct. Ó jù bẹ́ẹ̀ lọ. Flagging 28 yẹn sìn ká máa lọ bí 2.8 thousand, kí máa pé like yẹn pọ̀, but bọ́yì flag lè tó, ó sì wà níbi àbí six kìíní kan, six kìíní kan yẹn sì close to bí àbí 3,000 plus lọ́wọ́ máa wò bẹ́ẹ̀. Ah, kò yé wa o. Ah.
Adékọ́lá Deborah. Hey,
Ọláwálé Arówójọbẹ̀, Ọláwálé Arówójọbẹ̀, Ọláwálé Arówójọbẹ̀.
Ó dé padà.
Ọlọ́run.
Ó dé padà.
Ọ̀gá tiwa, bàbá tiwa. Àáfà Gàúsù, Àáfà Gàúsù.
Adékọ́lá Deborah, ó ti lọ o. Ẹ jẹ́ ká mọ̀ pé
Ọládipúpọ̀ Ọlá, Ọládipúpọ̀ Ọlá, 10158 0158 18 7481 GTB, 7481 GTB. Tiẹ̀ tiẹ̀ pàápàá the same bank ni.
Oyèbọ̀dé Rofiat Oyèbọ́láńlé, ètò náà ti kàn yín o.
Ọládipúpọ̀, Ọládipúpọ̀ Quadri Abdullahi, ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe rí, ẹ jẹ́ ká máa mọ̀ pé ti rí. Ẹ bá wa pín show yìí live and direct. Ẹ máa drop account number yín, we are crediting massively, we are crediting massively. Ọládipúpọ̀ wet GTB ó ti wọlé o.
Látàárọ̀. Àbátì gbogbo Canada, mo ti jíṣẹ́ tẹ́rẹ́ mi o. Àbátì.
Ẹ jẹ́ kí lè wá successful ti gbọ́.
Oyèbọ̀dé.
Ó ti lọ o, Ọládipúpọ̀ Quadri.
Ẹ̀kọ́ síbẹ̀ ká mọ̀ bẹ́ẹ̀
Mo ti jíṣẹ́ fáwọn èèyàn o. Ok, kí ni orúkọ yín yẹn náà? Ok, so lè follow Tọ́pẹ́ Ìsì báyìí lórí àkáǹtì mi.
Ah, àfi tá a bá parí live.
Ok, tá a bá parí, màá follow ẹ̀ sí. Ok sir, ok sir, ok sir, ok sir, all right sir, ok baba.
Musbau Adémọ́lá, Sense Gallery, ìjọba ti rí, ẹ jẹ́ káwọn kò tún wọlé.
Ẹ bá wa boko lọ fà, ẹ jọ̀ọ́. A dẹ̀ dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin gifter tí ẹ̀ ń gift wa o.
Eléyìí ti dúró fún àti rí.
Bẹ́ẹ̀ bá ṣe ń rí, ẹjọ́ ẹ máa sọ abẹ yín ní àṣàkọ o.
Ó ṣàdúrà gan-an.
Musbau Adémọ́lá Bello, Sense Gallery, ẹ jẹ́ káwọn ọ̀bẹ ti rí ìjọba ti wọlé sọ́dọ̀ yìí.
Kí ni náà wálé ló kù? Irọ́.
Successful. Successful.
Goddess Alison, ẹ jẹ́ ká mọ̀ tó bá ti wọlé.
Súnkànmí, ó ti lọ sẹ́. Súnkànmí. Àmì àmì 9155. 9155.
Abiola Monsurat Adéoyè.
1994.
Ẹ kọ síbẹ̀ pé sin, ẹ kọ confam síbẹ̀ tó bá ti wọlé sọ́dọ̀ yìí. Atóbájayé.
Yéèpà.
Atóbájayé.
Ridwan Ọlámilékan Lásùnkànmí, ẹ jọ̀ọ́, ẹ bá confam pé ẹ ti rí abẹ́yìn ní, ẹ jọ̀ọ́. Ẹ máa share live yìí kó máa lọ viral. Adẹ̀bẹ̀yìn tẹ́ ẹ̀ ń flag ẹ̀ pé Ọlọ́run á fọ ọwọ́ tọ́ yín lọ́kàn o.
Ọlọ́run á fún ọ lẹ́mìí sùúrù.
Ọlọ́run ó bìyẹn sùúrù wo.
Atóbájayé.
Olúwabùkọ́lá.
Akóredé Atóbájayé.
Ẹ ó ti lọ sí.
Ẹ já rí ṣe o.
Ẹ kọ síbẹ̀.
Ọládipúpọ̀, mo ti send owó sí yín, kí lẹ tún send account number fún? Ó dáná o. Kẹ jẹ́ káwọn tí owó yìí máa wúlò fún rí. Ọ̀túnba Fẹ́mi Sadiq, Ọ̀túnba Fẹ́mi Sadiq, Ọ̀túnba Fẹ́mi Sadiq, 70. Ẹ bá wa boko lọ fà, ẹjọ ẹ ṣí ẹ. Fóònù ti fẹ́ kú. Ẹ jẹ́ bá mi mú charge mú tọ̀dọ̀ tí yín sà.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Samsung tí tọ̀rọ̀ ní àrí?
P type C ni àbí Android?
So ní ọmọ. So ní kí ló pè láti ṣàjẹ́?
Power bank mi tiẹ̀ wá bíbá mi máa fi sí direct kẹmú kọ́ọ̀dù àṣà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín show yìí kó lọ viral. Ẹ kẹ encourage kọ́ tá à ń ṣe yìí, ẹ jọ̀ọ́. Tí wọ́n àbí. Ẹ ó ti ń charge báyìí sà. Yes, sir.
Bá tún ní pé lè máa fast ju
Tí wọ́n yẹn ní tí wọ́n yẹn.
Ṣe ní
Ọ̀dọ́ mi yẹn fast gan.
Oní mouth.
Ẹjọ́ tẹ́ bá ti ń rí, ẹ máa paste síbẹ̀ pé ẹ ti ń rí o.
Ẹ mú ní.
Tó bá ní ó máa fast.
Kí lẹ fẹ́ ṣe báyìí? Ìkejì òṣìṣẹ́ lè yí lè ṣiṣẹ́ o, kò lè charge, kò lè supply iná bẹ́ẹ̀ yẹn. Ẹ bá wa share fídíò kẹ́ bo viral.
Ẹ change ẹ̀.
Nǹkan tí mo sá fún nǹkan ló ṣẹlẹ̀, ó ti lock. Wọ́n lọ jẹ́ kí life yẹn continue.
Kò ní kíní.
Bẹ́ẹ̀ ni sọ, kíní ẹ̀gbẹ́ yẹn ló kù tó ẹ̀tẹ̀ ṣe é báyìí sí.
Ó ti lọ padà.
Òun náà mo ti gbé sí padà sí.
Tó bá ti ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ yín, ẹ máa kọ́ síbẹ̀ pé ẹ ti ń rí.
Ẹ kò ṣiṣẹ́.
Sí tájà yẹn.
Ẹ kò bá iṣẹ́ Àbá tó ra lò táà ń lójú ta ibi tẹ́ fi sí yẹn kò lè ṣiṣẹ́ ń bẹ̀.
Títọ̀dọ̀ mi.
Ibà ilẹ̀ máa fi sí. Ẹ̀yin ará ilé ẹjọ́, má bínú, à ń bọ̀.
Goddess Alison, ó ti wọlé sọ́dọ̀ yín náà.
Eléyìí ò lè ṣiṣẹ́ gbọ́n.
Adéoyè Abíọ́lá.
Bàbá ti lè táà ń lò tẹ́lẹ̀.
Kò ní Láti méjì.
Ok.
Kọ́ńkọ́m yìí wọ́n ti bí Ọlọ́run náà. Olóò jẹun látàárọ̀, ó ṣe kíní kan kìnìkan, ó ti gbà náà, ó tún wá lọ send PalmPay mi. Ó fẹ́ kọ́ lọ́run àtàwọn ọmọ rẹ̀ bínú sí ẹni, kí ló dé?
Ẹ̀dùn kárí o.
Wọ́n ṣe pé wọ́n ṣe pé.
Ó má ṣe bẹ́ẹ̀ náà, ó ti ń dàbí láwọn látàárọ̀ bọ̀.
Àwọn tó ti rí gbà kọ́.
Ó yá, ẹ̀yin èèyàn wa,
Kárí ẹ̀dùn kárí.
Ẹ káàbọ̀ padà. Ẹ bá wa bó kó lọ fà ẹ jọ. Now,
Àdúrà ní kí ẹ máa ṣe. Ọlọ́run jálè.
Bàbá wa ti sọ pé kò ní dúró, a máa lọ bẹ́ẹ̀.
Máa lọ bẹ́ẹ̀ ni.
Èkìtì bàbá, mò ń gbúrò yín bí o. Bẹ́ẹ̀ ṣe ń sàmí lèmi gan sàmí bàbá Èkìtì.
Ẹ send ẹ̀ sí mi.
Bàbá lẹ́kìtì, bẹ́ẹ̀ ṣe ń sàmí lèmi gan sàmí bí bàbá.
Ayọ̀mídé Olúwadámilọ́lá.
Kí ló fẹ́?
Àwọn tó confirm kọ́ wọn kí o.
Ó ti dànù.
Wọ́n kọ́ síbẹ̀.
Àwọn confirm.
Eléyìí ti yẹ stop, ẹ wá bá mi tó lè ṣe.
Kò stop.
Drag the puzzle. Irọ́, má close ẹ̀.
No, me close ẹ advert yẹn.
Èkìtì bàbá.
Ó ní drag the puzzle. Má close ẹ̀ ń bẹ́ẹ̀ sẹ́, eléyìí nǹkan tó máa ṣe rèé.
A máa yọ ni ẹ̀hán tábà yọ ó tó máa gbé mi wá ṣẹ̀rí báyìí.
Òjó Ayọ̀mídé Dámilọ́lá.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló tún tẹ̀? Kí ló táwọn èèyàn yìí ṣe báyìí?
Wọ́n lè flag náà.
Ara flagging things ni.
Àgbà ní sùúrù nítorí Ọlọ́run.
Ẹ̀ ó ti dé padà, Ọlọ́run ti ẹ̀jọ̀ wọn lọ. Kọba tí ó fẹ́ àbòsí lọ́lọ́run. Ẹ bá wa ṣe ẹ pín, ẹ pín, ẹ pín kó lọ viral. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń pín, kẹ́ máa follow ẹ, kẹ́ máa notification kiri yín.
Ńlá bù yín lépè. Ó ní máa pa yín wá.
Nǹkan tó yẹ kí a ṣe láàrin 10 minutes tẹ́ ń sọ di ẹ ṣe sùúrù ẹ̀gbọ́n, kí sáré ṣe díẹ̀ bíbá. Máa ṣe fún yín.
Life force ní kọ́ life force.
No, kò pause, kò pause, ó ń ṣiṣẹ́ network yìí ni. Ẹ bẹ́ẹ̀ ni mà.
Tó bá ti rí ẹ confirm fún wa kárí o, ẹ jẹ́ ká mọ̀ kó ti wọlé o.
838, but ó jù bẹ́ẹ̀ lọ.
Ó ti wọlé Ẹ má wulẹ̀ tún àkáǹtì sẹ́yìn.
Bàbá yín ṣe ẹ̀gbọ́n, ṣe sùúrù, bàbá yín ṣe sùúrù, ẹ ká ṣe fún wa tó jára pa. Mo máa ṣe, mo mọ̀ sẹ́, mo mọ̀.
Ẹ̀yin ọmọ yahoo yahoo yìí, ẹ̀yin náà tún ń lo àkáǹtì yahoo yahoo láti tún gba gígùn.
Àwọn náà fẹ́ gba gbígbé.
Ẹ́.
Wọ́n fẹ́ gba gbígbé wèé.
Wọ́n fẹ́ gbẹ́nu sí lọ́dọ̀ tó wà.
812 741 741.
Isa Swanson. Farouk.
56 24, 853.
741 5627, 5627. Orúkọ tó wà níbẹ̀, Kazeem Ọpẹ́yẹmí Ahmed. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe confirmation bí ẹ bá ṣe ń rí. Ẹ jọ̀ọ́, jẹ́ ká máa mọ̀, ó wà very important. Ẹ jọ̀ọ́, ẹ máa drop account number yín continuously, a máa pick yín. We will definitely pick you. Give away time, blessing time. Bẹ́ẹ̀ ni, sẹ́yìn náà ti wá rí báyìí pọ́lọ́ dídí ràn bàbá wa Ìgbòho ṣàṣàwà ọmọ Yorùbá ni. Tá a bá ní irú wọn tó pọ̀ lù, bóyá Yorùbá má máa jà ọmọ Yorùbá báyìí. Àbí kílẹ̀ ni mo sọ, ìyá mi?
Èèyàn kan nínú ẹ̀dùn mi lẹ́kọ̀ọ́ tó lọ, ọmọ wọn á lówó mú lọ fiṣẹ́ lọ́la.
Ọlọ́run.
Ọlọ́run ọmọ máa mú lọ bí iṣẹ́ lọ́wọ́.
Kẹlẹ́dàá tiẹ̀ náà ṣàdúrà.
Mú lọ fiṣẹ́ lọ́la. Wọ́n àwọn tó ṣàánú.
Ó pè.
Mo fẹ́ máa ṣe give away 2,000 ọjọ́ bẹ́ẹ̀ olúwa mi o.
Ohun tí ò yé ẹ tó lè yẹ owó gbìyànjú dájú rẹ̀ wá sí rí o. Àwọn kan ń bẹ lọ́rùn tó ń tọ́ bàbá bí kò jẹ́ ọdún ní
Àríkẹ́, ẹ̀yin mo fẹ́ ṣe fún báyìí o. 9069, 9069.
Wọ́n á padà fún bàbá sí o, ó ní kó fi rajà sínú ṣọ́ọ̀bù ẹ̀ láyé wá.
111 789 789.
Ẹni tí yóò lówó
Kọ̀ǹpútà Gafar Òní.
Ẹni tí yóò lọ́rọ̀ tẹ̀ àwùwá rẹ̀.
Adébíyì.
Ẹni tí kì í ṣe èpè a máa súré o. Ẹni tí yóò lò àlòkùnú mímọ́ ọ̀sà ó mọ ohun tó ń ṣe.
Ismaila Ọmọbọláńlé Olóyèdè, ó ti balẹ̀ jìgà. Akínwùmí, mo ti rí àkáǹtì yín látàárọ̀.
Ibi kan ríran tó dá kan sì máa lépa àwọn ọmọ bàbá Yúsúfù tí wọ́n fẹ́ sí
Àdùkẹ́ Adé, Àdùkẹ́ Adé, ẹ̀yin lórí túmú báyìí o.
Ojú rí tó.
Àdùkẹ́ Adé,
Padà lóore ìfẹ̀rẹ̀ má sì.
ẹ̀yin ló jẹ́ ká mú, but network ti tì yín lọ.
Tó bá ti ń sọ̀kalẹ̀, ẹ máa jẹ́ ká mọ̀ pé.
Ìgbẹ́kọ̀yé Ọmọṣọlá, this is serious.
Wọ́n sì tẹ̀rẹ̀ kó lè rọ́.
Ìgbẹ́kọ̀yé Ọmọṣọlá.
Àwọn tí mo wí.
9077.
Ṣùgbọ́n kàkà tọmọ olóore jù sí kọ́tà o.
34.
Mànàmáná Ọlọ́run ní.
0539, 0539.
Ẹni tí yóò Ẹni tí yóò lọ tẹ̀ àwùwá rẹ̀. Ẹni tí kì í ṣe èpè a máa súré o. Ẹni tí yóò làbòlò àlòónú mímọ́. Léèrè ó ń ba ayé jẹ́ ni. Àbòsí ń bí mi ní wá sí àìdá ni. Alábòsí yóò fẹ́ mọ ọmọ ìyá ẹni. Ó lè ṣàbòsí òbí rẹ̀ tọ́jú.
Daniel Christopher Solomon, 5K ti balẹ̀ gbèmí.
Àbòsí jẹ́ bàbá kan àbí ìlà.
Gbádégẹṣin Shuaib.
Ọdún onísìnyí. Ẹnìkan fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀ ju òun lọ.
2021.
Pé kí wọ́n lè túbọ̀.
Destiny Phone Gadget.
Ara mi àwàdà nìkan ni yóò padà fi ṣe.
Ọ̀dọ̀
Alábòsí tẹ̀lé ẹ̀ kò ráyé wá.
Destiny Phone Gadget.
Tó bá lè bẹ́ẹ̀.
Ọmọtáyọ̀ Ọlámilékan. Tó bá ti rí ẹ̀kọ́ síbẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ti rí o.
Muritàlá Gbádégẹṣin Shuaib, Kuda Bank.
Destiny Phone Gadget, ẹ jẹ́ ká mọ̀ pé ti rí tó bá ti dọ́dọ̀ yín o.
Kuda Microfinance Bank.
Bá ṣe èpè tó dájú kọ mí. Kàkà kí n ṣe èpè máa sọ̀rọ̀ rẹ̀. Nígbà tí n bá ti wù.
Muritàlá Gbádégẹṣin Shuaib, 5K ti balẹ̀.
Máa ṣèpè láyé sọ̀mọ̀. Èpè jíjà lóòjọ́ níṣe ló ń dúró.
Alàgbà Moses.
Máa wáyé láti ṣẹ́ lọ́jọ́ kan rí.
Ànábì lẹ́nu ṣe é pé àjẹpinnu rẹ̀. Tó bá ṣe lọ́nà tó tọ́, àjẹbí tí tó bá sì pé lọ́nà tí ò tọ́ rárá, tẹ́ni tó ṣe fún wọn bá dá padà tó dákẹ́ o, ẹni tó bá ṣe é pé á forí kó lọ. Ẹni tí kì í ṣe
Adéjùmọ̀ Adéníkẹ́.
Network yìí bad.
Ìbùkúnọlá.
Alọ́lọ́run.
Adéṣeun Adélàní.
9153.
Adéjùmọ̀ Adéníkẹ́ Ìbùkúnọlá, ẹ̀kọ́ fọ́ọ̀mù ẹ̀ tí ó bá ti rí o.
Ọjà láyé àná àná tán ni ẹ̀dá ò lè má lè ayé tán. Ó sì wá múlẹ̀ ayé kòkó ìwà tẹ̀sí ló yẹ kẹ̀dá ní.
Adéjùmọ̀ Adéníkẹ́ Ìbùkúnọlá.
Ẹ̀dá ò lè má lè ayé. Ó sì wá múlẹ̀ ayé kòkó ìwà tẹ̀sí ló yẹ kẹ̀dá ní ipò ayé àpàdà mo wáyé mo orí yọmi mo wáyé mo ọ̀nà ojú mo ní ti ayé wọ́n ń kí mi sẹ́ni táwọn lè wọ́n lókìkí mi tó sì máa inú
Ó ti lọ o. Moses Kamoru Agbájé Ọládipúpọ̀ Ọmọlára, it's your turn. Tí comment ò bá tí ì lọ sókè o. 124. 124 35 82 650.
Ọlọ́run fi lè ṣe agbára ní tí
Access Bank, yes. Ẹ bá wa share kó lọ viral.
Àjọbí Vibes.
Ọba sì títí láéláé láé.
Àjọbí Vibes.
Tó dúró láyé tó máa yí padà. Ọlọ́run ní tó bá bínú sáyé ìbá rẹ̀ tí ò sẹ́nikẹ́ni tó lè ó mà sípò kan tá a kún máa fi ṣe ìwọ̀n ipò tó rí o lọ títí tó bá kúrò ní kòtò ìwà lókùn tẹ̀dá ó máa jẹ ọjà láyé àná mọ́tà ẹ̀dá ò lè má lè rí ayé ó sì wá mú ìyá èrò
Ọmọlára Victoria Ọládipúpọ̀, 5K ti balẹ̀, confirm ẹ̀ fún wa.
Ó dàbí ẹni tó lórí ẹrú tó tún ní àbí.
Adéjùmọ̀ Adéníkẹ́, ó ti wọlé sọ́dọ̀ yìí.
Sí wa aṣọ ọ̀pọ̀ òun.
Àjọbí Vibes Kudrat ní lọ́wọ́ yìí o.
Bright.
Pé kí wọ́n máa gbé òun lọ o. Pé kí wọ́n máa gbé òun lọ.
Bright ti lọ sókè.
Bí ọrùn tó fojú àwọn ẹrú rẹ̀.
Ayọ̀mídé Olúwadámilọ́lá.
Àyíndé Adéṣọlá Àyíndé.
Ọlọ́run á fi ọgbọ́n Á fi yé ọmọ náà o.
Tèmi. 1968.
Rárá, kò lọ ní.
Bí bàbá rò dé, àwa láò gbé bàbá rò dé. Ẹrú òbí fẹ́ lórí ṣe tó fi kó ẹni wà ló jẹ́ kó máa
Ọmọ Làbákẹ́. Ọmọ náà là ń kẹ́. Ọmọ Làbákẹ́. 913 5977.
Àwọn ẹlòmíì wọ́n lè di ìgbé dúdú. Ìyá wọn ṣe transaction wọn lọ́wọ́, á dẹ̀ lọ. Kí ni mo dẹ̀ ní wàhálà yìí?
Kò ní.
Kò ní gbé details wọn wá.
Kí mi ò tiẹ̀ kí n lè dárúkọ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí bá jẹ́ wà ti lọ máa ń dákẹ́ ni.
Wà ó máa lọ.
Ẹ
Kó lè jẹ́ fake account ni.
Nígbà tí access to access.
Ó ti lọ o, sọ pé ó ti lọ. Ọpẹ́yẹmí Tèmítọ́pẹ́ Táyọ̀, ó ti lọ o. Kẹ́ confirm fún comment section, ẹ jọ. It's a relief support from our father, Chief Sunday Igboho.
Àjọbí Vibes.
07.
Àríkẹ́ Adé.
38.
Bùkúnmi.
72.
No, sorry, Alówólé Olúọmọ. Owó wà lè.
Atóbájayé.
1862.
Atóbájayé kejì lélédè yìí o. No.
8062, 8060, 8162.
Muradi Kẹ́mi.
60 eighty nine
Ẹ bá ti rí, ẹ máa sọ pé ti rí o.
608944.
Muradi Kẹ́mi Agboola Shukurat. Agboola Shukurat Ọpẹ́yẹmí, ẹ máa kọ síbẹ̀.
Eléyìí tiẹ̀ gbórúkọ wá.
Ó ti rí.
Alówólé, kẹ́ check account number tẹ send yẹn, kò correct. Ọmọlọlá, Ọmọlọlá Ọmọnìyí, okay.
Ìyá gbòòrò. Olórí Adérọ́pò.
Ọmọ dáadáa.
Giveaway ń lọ lọ́dọ̀ tiwọn náà steady.
Ọ̀sẹ̀ nìkan.
Fóònù ti fẹ́ kú o, ó ti fẹ́ kú o.
Ṣé o fẹ́ wà sọ̀rọ̀?
Ó ní kọ́ọ̀dù wà ní tí kọ́ọ̀dù bá wà ní sọ̀rọ̀.
Mo máa bọ̀.
Adéjùmọ̀ Adénìkẹ́, a ti tẹ́wọ́ sí yìí.
Ẹni ẹlẹ́nu nìyàn lénìyàn. Fẹ́mi Nation, ọmọ Jésù, Ògúntọ́nà Williams Fẹ́mi, okay, 9036, 9036 516 003 003, Opay.
Oúnjẹ ń wo àwọn tó ń lò.
Ibi tí mo ti ń wo kí ní tí mo fi ṣe transaction yìí. Bá rẹ̀.
Ẹ̀ lè lọ bẹ̀rẹ̀.
Sulaimon Gbọ́láhàn, ó ti lọ.
Nọfisà Tọpẹ́yẹmí, under processing, ó ti lọ o, ó ti lọ o. Ẹ̀gbọ́n máa bá yín ṣe é.
Isaac ó ń pè é.
Mo mọ̀, má bá yín ṣe é lò.
Àjàyí Olúṣọlá. Ẹ bá ti rí, ẹ sọ fún wa pé ti rí o.
Hello? Isaku. Ẹ bìgé. Alles klar?
Olúṣọlá Bámidélé Àjàyí.
Ja. So? Yes.
Official Son of Grace.
Ẹ jẹ́ ká mọ̀ ẹ bá ti rí.
Ẹ bá wa boko lọ fà síasíà. 299.1 point 2 like.
Gbọ́láhàn.
Pẹ̀lú mọ́mí mo wà pẹ̀lú.
This is massive.
I will call you back. Okay? Yeah. Are you inside my room? Okay.
813.
Talk to you tomorrow then. All right, my son. Good night. All right, good night.
772 37 45.
Sulaimon Ọláyínká Kalẹ̀jáyé, ẹ jẹ́ ká mọ̀ tó bá ti wọlé o.
3745, Opay.
Musba.
Ẹ jọ̀ọ́, ẹ máa kẹkẹ kẹjẹ ká máa mọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń rí.
Kí ló dé tí ọmọ ènìyàn rí báyìí?
Michael Tèmítọ́pẹ́ Adéògùn, 5K ti balẹ̀ báyìí o. Kẹ máa kọ sí comment section ká máa rí, nítorí Ọlọ́run abẹ́yìn.
Ọ̀kẹ́ Tèmítọ́pẹ́ Esther.
Túnbọ̀, mi ti lọ.
Ok sir.
Ọkàn mi sọ pé tèmi tó pẹ̀ sàn án ṣe gbogbo ọ̀rọ̀ rẹ̀.
Àyìndé Adéṣọlá, Àyìndé Adéṣọlá, Àyìndé Adéṣọlá, ẹ má gbàgbé, ó ń ṣẹlẹ̀ live and direct lórí ọ̀dọ̀ ìyá wa Olórí Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Bẹ́ẹ̀ ni o.
VIP giveaway sì ń bọ̀ ńbẹ̀ yẹn. Ìdí nìyẹn tí ẹ sì gbọ́dọ̀ lọ follow wọn. Ó ṣe ṣeré ṣeré, ó máa pọ̀ létí gidi gan ni o.
Mubarak Olúwaṣẹ́gun Adébádé.
Ẹ àwọn èrò yẹn náà sì wà ńbẹ̀, but wọn ò ní show ẹ̀ sójú screen tó ẹ bá rí pé like tó wà ńbẹ̀ yẹn, wọ́n increase every
Like yẹn increase.
Tó bá jẹ́ pé wọ́n bá èèyàn tó ń show yẹn ni kò lè má bẹ́ẹ̀, àwọn èèyàn wà ńbẹ̀ bẹ́ẹ̀. 812 620 98 1984.
Ọlá Àṣàbí.
Op.
Àjíbádé Olúwaṣeun.
Ok sir. Kí ló dé?
Ah, ó dàbí mo ti ṣe kíní o.
Ẹ
Ó dàbí mo ti ṣe sádàkà gan. Mo ṣe sádàkà.
Kí ẹ ti kọjá owó yín?
Ẹ.
Ó ṣe sí, ó ṣe ṣe.
Mo ṣe sádàkà bíi 10,000.
Lọ́dọ̀ tiẹ̀.
Yes.
Sórí ẹ̀.
Ọlọ́run ló
Wàá lọ sí bẹ́ẹ̀ láti
20K mo fo, 20K mo forí gbá láti kò fọ́ ní rárá.
Ó ṣàkíyèsí.
Ẹ èmi kàn tẹ lọ ni. 260 kíní kan ni mo ní. Mo dẹ̀ ti ṣe, mo ti wà ní 101 báyìí.
Ẹ ó dà kó 150.
Ẹ àní mo ṣe sádàkà 10,000 bẹ́ẹ̀.
Àbí ó complete. Complete.
670.
Ẹrù ní ìbílẹ̀ United. Bàbá ń bàbá.
Bàbá oní bàbá.
Ònìyàn ọlọ́nìyàn.
Bàbá oní bàbá.
99 26.
Ẹni ọlọ́nìyàn.
Ẹrù ọmọ onímọ̀mọ́.
Àbí.
Ọmọ ọlọ́mọ.
Àbí. Abẹ́ ẹ̀dá ẹ̀ mọ̀.
Ọmọ Yorùbá àtàtà.
Nà abẹ́ ẹ̀dá ẹ̀ mọ̀ ni.
Ọmọ Yorùbá àtàtà.
Ó kílẹ̀ ju DSTV lọ.
Yorùbá Nation going back.
Ọlọ́run.
Mo tún tún sọ.
Moving forward. Moving forward.
Yorùbá Nation no going back.
Ajé.
Moving forward.
Aláwàlá ẹ̀.
Iwájú iwájú là ń lọ.
My people join in London for the massive protest in London.
Protest today.
Yes.
Birthday celebration.
After birthday.
After birthday celebration.
The second That is protest day
Rally máa tẹ̀lé.
Rally, rally.
for my people in London.
Yes.
Massive protest.
5 million marches.
Rally.
Rally, rally, àṣì rally.
A máa ti protest, a máa ti gbé.
Ah, kí ló dé? Mi ní mi tẹ̀tọ̀ lọ yín náà, mo ní kẹ́ ṣe sùúrù.
Nigeria embassy wọ́n máa gbàlejò mi. Nigeria embassy in London.
Ló ní wọ́n ní kí n tẹ̀.
I'm coming for you. This is a fúlọ̀ mi wọ̀ bẹ̀rẹ̀. Màá jẹ́ káwọn Fúlàní tó wà ní embassy ẹ̀ máa fọ Yorùbá ní mi.
Àbí o.
This is fúlà mi wọ embassy wọn lè kó mo gbé sí lọ́rùn. Ẹ̀ ń kú lọ. Àní ẹ̀ pín wa.
Àbí.
A lọ sọ fún àwọn fámìlì ìyá Àjàní. Ìyá àníkẹ́ pín wa. Ẹ̀jẹ̀ Yorùbá lọ lọ́tọ̀, kí Fúlàní lọ lọ́tọ̀, kí Ìgbò lọ. Ẹ̀jẹ̀ kálukú ọmọ lọ. Ẹ̀ wá nítorí ẹ̀kẹ́ fẹ́ pa wá ilé wa fóònù. Nígbà wo náà wà ní mọ́kò ni?
Wọ́n tẹ̀lé kó báyìí.
Tó bá tásìkò àti sùn ìdí máa là.
Ó ti tẹ̀.
Àmì ò gùn.
Tẹ̀lé náà bẹ́ẹ̀.
Ojú ní kán bòjì, òun ń bọ̀ mbẹ̀. Nígbà tá à ń pariwo, ń pariwo ni wọ́n àti ẹ̀jẹ̀ ni wíríwírí wíríwírí wírí.
Ojú everybody ti clear báyìí.
Ilé nǹkan sì.
Àwọn ajá sí pé nǹkan tó lóye dẹ̀ sọ lélẹ́yìí báyọ̀.
Ilé nǹkan. Okay now, ṣé mi lè bí fẹ́ pa?
Kábíyèsí Elédùmarè.
Èmi kọ́.
Bẹ́ẹ̀.
Ohun tó lọ́n fún mi tí màá fi darúgbó wọ 120 years nínú ayé mi lè jẹ́ tán.
Ọlọ́run.
Tí mo ti tó gbèsè ayé mi lẹ́ẹ̀kan láwọn afáàní 100 years mi lè jẹ́ tán tọ́lọ̀ ń ṣe fún mi.
Ó sì ń dòdò.
Màlàmí ti àkáǹtì mi ní Nàìjíríà nígbà tó wọn àti gbogbo Buhari rẹ̀ wọ́n jọ ń ṣèjọba. So sẹ́mi wàá jẹun sáwọn olólùfẹ́ mi ò gbé mi lárugẹ.
Àwọn rò pé ó ti tán.
Wọ́n dúró rẹ̀.
Ní adé ní wọ́n rò ó ti tán, ọlá ò tán, ọlá kù sẹ́yìn.
Jaburata.
Ọlá ò tán, ọlá kù sẹ́yìn.
Jaburata. Ọlá ò tán, ọlá Oníkóìkí, that is White Lion sẹ́, White Lion sẹ́, Yorùbá Nation ló going back.
Whitest lion over livet.
We are coming to London.
Headmaster ló mọ̀ kó ṣe private.
Ìjẹ̀bú òde.
Eh? We are coming full force.
Life and direct.
I'm coming to you, my lion. I love you too, my brother.
Ọmọ àbìdí gbọ̀tẹ̀ mọ́lẹ̀.
White Lion said, Yorùbá Nation not going back.
Whitest lion over Ọlọ́run.
Ọmọ alájọ 16.
Hey, Yorùbá Nation not going back.
Kò sọ́mọ náà.
We are coming to London. We are coming to London. I'm Adeyemo Sunday. I'm coming to London with my wife for my birthday. The second day, we are coming for the rally.
Ti lọ.
Yorùbá Nation rally in London. Confirm.
Ẹ máa bá wa ṣe ẹ̀ kó máa lọ viral.
Ah! Jamani ti fún mi pálí ti pẹ́. Jamani ti pẹ́ pálí tí mo fi lè rìnrìn àjò lé mi lọ́wọ́ ti pẹ́ látànà, kò yé wọn. Kò ẹ́ tó mọ ẹgbẹ́ kò yé wọn, yóò yé wọn lọ́la. Ọmọ Jamani ni mí, mò ń bọ̀. Ọmọ Yorùbá ni mí, mo kọlà. Ẹ o. Original Igboho, original Igboho gangan ló ń bọ̀ ní London. Original Igboho gangan ló ń bọ̀ ní London. Ẹ o, original gangan pẹ̀lú ẹrú fìlà lórí tí mo kọlà.
Ẹni tó bá fẹ́ jẹ give away gbọ́dọ̀ jẹ́ follow account.
Ìgbòho pọ̀, àwọn Ìgbòho ti fi tó yí gbòòrò ìyàwó kọlà. Ìgbòho tó kọlà gangan lóríjìnà ìlà rẹ̀, ìlà ló kọ. Mò ń bọ̀ London. Èmi àti ìyàwó mi ni Adérọ́pò bọ̀.
Kò sọ́mọ náà.
Tí ìgbín bá fa ìkara wọn tẹ̀lé ni. No going back. Ó ń lọ gbé Yorùbá Nation wáyé, ó fẹ́ gba Yorùbá lóko ẹrú ló fi gbé Yorùbá Nation wáyé. Àwa kọ́ la dálẹ̀ so ti yẹn sìn bọ́dẹ̀ sí máa lọ tá a fi máa gbòmìnira nìyẹn. Kò sẹ́ni tó lè stop ẹ̀.
Àlùbáríkà tó náà kó lè ayé lọ́wọ́.
Ẹni tó bá fẹ́ stop ẹ̀, ó kú lójijì ni. Kò sẹ́ni tó máa stop ẹ̀.
Àṣẹ wà.
Àmì àṣẹ.
Àlùbáríkà àwọn tó lọ ń kó ẹ tọkàntọkàn, Ọlọ́run rí pé tọkàntọkàn mi mo fi ṣe. Nǹkan ti lọ lórí ẹ̀mí ti bọ̀.
Kódà àwa èèyàn gan.
Ẹ̀mí ti bọ̀, a gbọ́dọ̀ ja ìjà yẹn wọ́n last claro àjàyè rẹ ni.
Pẹ̀lú gọ́lọ́.
Tí àwọn tó kú lórí ẹ̀ fi máa, àwọn ọmọ fi máa rìn ní orílẹ̀ Yorùbá, a máa jà lọ ní ọ̀dọ́lọ́ba tó ṣe fún wa. Gbogbo àwọn bàbá wa tí ò yé sí, ó ti yé wọn. Wọ́n dẹ̀ ti mọ ohun tá à ń jà fún.
Mo dúpẹ́ ọmọlára. Ẹ ṣe sùúrù.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ pàdé mi ní London ní October 11 níbi birthday mi pẹ̀lú rally tá a máa ṣe ní the second day.
Mi ò sọ pé mi ì ṣe.
Lágbára Ọlọ́run, a máa pàdé wa, ìpàdé wa bí oyin.
Ẹ kì í dáhùn tó.
Adẹjọ́ máa ṣàṣeyìí, ẹ̀mí gbogbo yín náà gùn láti Ọlọ́run, tọmọtọmọ, tìrantìran, ẹni kú lójijì. Ẹ àtọkùnrin àtobìnrin, gbogbo ọmọ Yorùbá, gbogbo bí kíbi tẹ́ ẹ bá wà, ẹ kéré òkú délé, ẹ ní ṣòfò ọmọ láéláé, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ àtẹnitó nífẹ̀ẹ́ mi àti ẹnitọ́lọ́ ń fọ́ọ̀sì mi lé lórí, ẹ ní fojú sunkún ọmọ.
Àṣẹ, àṣẹ.
Ẹ Jésù ní ká ṣàdúrà fún àwọn ọ̀tá wa ká bàa lè rí ojú rí lọ́dọ̀ bàbá wa. Gbogbo ẹ̀yin ọ̀tá mi, mo tún ṣàdúrà fún yín, ọmọ yín ò ní kú.
Àṣẹ.
Ṣùgbọ́n ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ ronúpìwàdà, Yorùbá Nation ó dé tán.
Ó dé tán.
Bó ṣe rí nìyẹn. Ohun tá à ń jà fún kìí ṣe pé torí tiwa, kìí ṣe torí àwọn ọmọ mi, torí ọjọ́ ọ̀la àwọn incoming generation wa tó ń bọ̀ ká lè mójútó ni. Tó ti yẹn sìn ẹ̀hẹ́. So mi ò ní nǹkan kan tí mo fẹ́ offer mẹ́. I don't have anything to offer on that nation, you understand? But we need to fight for our right. Then we need to fight to the end.
To get it, To let any all over world know that we want our nation.
Ẹ̀gbọ́n.
We Yorùbá, kí wọ́n tó fún abẹ láàyè, tó fún abẹ láàyè. Ọjọ́ bá kú, Ọlọ́run ló mọ̀. Ọjọ́ kú ẹ̀dá bá dẹ̀ délẹ̀ ẹ̀dá mọ́ ẹ forget. A sì mọ ìjà lọ́gbà tẹ́mi sí wà tó rà jagun wálé ayé ni, my brother, forget. Yorùbá nation làwọn ń fẹ́. Àwọn ọ̀dẹ̀ ní tàjẹ̀ sílẹ̀ àní pààyàn. A máa máa pariwo fún gbogbo ayé fún tá à ń fẹ́. Ẹ̀mí wa ọ̀dẹ̀ ní ba lọ, ẹ̀mí àwọn ọmọ wa ò ní ba lọ, ẹ̀mí àwọn olólùfẹ́ wa ò ní ba lọ. Sóńgbà tọ́lọ́run ti fún wa ní okun àtagbára ń sìn, àtúntì dé padà nìyẹn. So a máa bẹ̀rẹ̀ láti London from tó bá ní kí n má gbé sí London, ẹ̀mí ní débà, ẹ forget. Mo ń bọ̀ ní London. I'm coming to London, my brother. I'm coming to London by grace of God.
Whitest Lion.
Rest. Ó ga jù bàbá. Mo gbé tán. Ìyá mi náà wà mí.
Kóìkì.
Màá ṣe fún mi.
Ẹ lẹ́ o, ọmọ Ìjẹ̀bú Òde.
Mò ń kí wọn, olúwa mi o.
Ọmọ fìdí gbàtẹ́ mọ́lẹ̀.
Mò ń kí wọn o. Owó wọn sànù.
Mo kí gbogbo lé o, ẹ kú gbádùn, Ọlọ́wọ́ wà pẹ̀lú
Ìyá Jagun ẹni mò ń kí wọn o.
Ẹ̀yin náà láṣẹ ìgbìmọ̀ ẹ mọ rí jẹ́ mọ rí mu.
Back to our story.
Agbára Ọlọ́run láyọ̀. Yorùbá Nation yẹn, gbogbo alámájọ gbà májọ délẹ̀ lẹ́yìn ni. Wọn ò ní fẹ́ nìkan kan ṣàwátì inú gbogbo yín. Ọmọ yóò ní yọ̀kú, ẹ náà ní yọ̀kú wa lọ́wọ́. Ọjà tẹ̀mí wá fi ń pọn gbogbo yín kò ní já àkùrà délẹ̀ lẹ́yìn láṣẹ ìgbìmọ̀ rẹ̀. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run bá mi dúró tì yín o.
Ní ẹnu 2015 lásìkò tá a wà yìí, Fúlàní ti pa ìyẹn 20, ó ti pa Yorùbá 29,000.
29,000, bẹ́ẹ̀.
Yorùbá 29,000.
Ní ẹnu
Ìtú wọn rí nìyẹn o.
Tíjọba tí Jonathan gbéjọba fún Buhari, ti date, wọ́n ti pa ìta rí ni o, wọ́n ti pa Yorùbá 29,000.
9,000.
Ẹ̀rẹ̀ nítorí Ọlọ́run, àwọn tí wọ́n ń sọ pé wọ́n tàn sí yẹn, wọ́n pa Yorùbá 29,000. Ẹ̀jẹ̀ níbẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ Ọlọ́run tọ́lá àfẹ́ ẹni ká mọ́ tẹ òfin lójú.
Ṣé tá a bá ṣe nípa
Ẹ kí la ṣe? Kí ni mo ṣe ń sẹ́ni kan lọ pa mí? Mi ò pa yín. Ẹ̀mí mi ò lè sí òfin tẹ́ fi jáde fún ara yín gbọ́mọ ara yín sìn àpá gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nù pé kí wọ́n á ká mi mọ́ lóògùn tẹ́ wá wá pátá, àtọkùnrin yín àtobìnrin yín, ẹni tó mọ̀ sínú yín, àtẹni tó wà ń bẹ̀ tán fi plan ẹ̀, àtẹni tí wọ́n rán wá pé kẹ́ lọ pa mí nínú ilé mi. Àlùbáríkà ìjọ Ọlọ́run ló ní ẹ̀mí mi, ó rẹ̀ fi ra ẹ̀hìn fún òun ní mi. Àlùbáríkà Ismaila Adogan Bàbá tẹ pa, bàbá tẹ pa nulẹ̀ pé bàbá yẹn kí n lórí àwọn ẹ̀ka mọ́. Àlùbáríkà bẹ́ẹ̀, gbogbo ọmọ tẹ́ bí ló máa kú lójú yín.
Àṣẹ wà.
Ọmọ tẹ́ bí bá kú lójú yín tán, ẹ̀yin náà máa kú kò ní.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Gbogbo ẹ̀ tán wá bá mi lé ní, mo sọ bẹ́ẹ̀ lé ní, àlùbáríkà tó lọ.
Aisha àti Kẹ́mi ti wọlé.
Ọjọ́ àṣẹ gbogbo ẹ̀ tẹ́ wá lé mi pátápátá àti gbogbo ẹ̀ tẹ́ mọ̀ sí lọ́sẹ̀ tẹ́ kó nùlù, tẹ́ mọ̀ sí mọ́sẹ̀ lé mi kó nùlù tí mo ti ń sọ̀rọ̀ yìí, tẹ́ẹ̀dẹ̀ tó fẹ́ kí n padà sínú ìlú mi ní padà dé báyìí láyìí.
Azan. Àṣẹ àwíṣẹ àfọwọ́.
Àlùbáríkà kù láyé nù yín tẹ́ wálé mi lóru gbọ́ yẹn pátápátá.
Àmín.
Asẹ́ni asẹ́ tèmi màrí ó sọ bẹ́ẹ̀, asẹ́ dẹ̀ ẹ̀ rí ẹ dókè wòran.
Àlùbáríkà àwọn ọmọ tó sọ dá láì bàbá.
Àlùbáríkà àwọn ọmọ àdùnkẹ́ tẹ sọ di aláì.
Ọláríwájú Hasan ti wọlé o.
Tẹ sọ di aláì, tẹ sọ bàbá wọn, bàbá wọn lòdì.
Àwọn ìyàwó tẹ́ sọ di opó.
Ẹ dókè wòran.
Ẹ ṣí ẹ̀ kó lọ viral.
Lọ́ máa kú dúró pọ́n yín lójú. Àwọn tó wá kú.
Ọlátúndé.
Ojú fún yín ni.
Àṣẹ.
Ẹ dókè wòran.
Kàlùbáríkà wọn.
Àlùbáríkà ìyá mi, ẹlẹ́dàá ìyá mi ọmọ sípè fún yín lọ́rùn. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ni àṣẹ́kù. Ẹ rí, ẹ dókè wòran, ẹ dó, ẹ rí. Ẹ ló bọ̀dà.
Àmín.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.